Ẹnì kankan bá fi ọwọ́ kan wúlé Sídí àti Blessing lálẹ́ yìí, ẹ lẹ́pọ̀ mọ́ra yín.
Àwọn àgbà ọ̀tún ni. Àmọ́ bí Kì í sọ́kọ mi, àlè mi ni.
Sọ́kọ yín ni wọ́n ní.
Ìléfò.
Sólówó. Sólówó tó lè ná fún ara rẹ̀.
Owó tó náà ń sọ lè pa lọ́dọ̀ sọ nẹ́pà.
High Chief Ogbuefi Eze Gburugburu.
A máa jà níbí lẹ́nu. Ibi àbàbíjẹ.
Túrú tí mi lè ṣe gangan ló ń sọ yìí. Báwo ni máa ní sùúrù?
Ẹ̀yin ordinary ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ẹ wá ẹlẹ́gbẹ́ òkùnkùn bẹ́nu wa.
Kí ló ń ṣe Òrèǹtẹ̀ must to talk.
Fóònù yìí bẹ́ẹ̀ jẹ́ kí n wò yẹn, ẹ ti dáràn.
Checking their phone, it is a Sacalius Abaculon Abeculon Cobabilia Asinta.
Ẹ sọ pé ilẹ̀ báńkì mi. Ṣé kò fẹ́ yẹ Akíìmù?
Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Ó máa kẹ́ ni.
Àwọn áńgẹ́lì tó ń kọrin. Wọ́n ń kọrin, wọ́n yàn Ọlọ́run. Dábàá sáyé.
Níṣẹ́ ni wọ́n ń pariwo ń bíbá ẹni ẹ dáhùn mà.
Are you silly?
Yes, ma'am.
Are you high?
I am the supervisor of this heterogeneous audience and a co-CEO.
Gbogbo àwọn tó rí tọ́wọ́n sanga ọ̀sán, èmi lọ̀gá wọn.
Mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin wọn mú sùn mí nínú gúrúùpù mọ́ nígbà tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi.
Ìléfò.
Tí olówó.
Ẹ dákun, èwo nínú yín ló send nọ́mbà arábìnrin sí mi?
Are you among people inside here?
Simindele, I wash my teeth, wash my teeth, wash my teeth.
Wúlẹ̀ lọ́wọ́ yìí.
Ṣé sickness lọ́wọ́ dàn lágbà báyìí ni?
Proof
Sórí gbogbo style tí mo wò nínú blue yẹn ni màá bẹ perform.
Owó ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Fọ́nrán onípọ́nrán tí mo ṣẹ̀ṣẹ̀ ìyàwó fún tán. Ìwọ kọ́ ló ní ẹni ẹlẹ́ni ló ní.
Ẹ bàbá ló tẹ̀bi tàtàtà o, na outside you dey o.
Okay, sorry.
Ìgbà wo gbogbo la fẹ́ wà ká? Ìgbà wo gbogbo lè kú fẹ́ jáde? Àbí ayé mi ò lo fíntà mọ́, ẹbí mi ò lo fíntà mọ́.
Nǹkan tí ọtí ń ṣe nínú láìfò yìí kì í ṣe nǹkan kékeré, màá sọ̀tọ̀ ọtí fún ilé ni.
Ẹ máa rí wèrè mi báyìí o.
Kí lẹ pera yín náà?
You gonna see crazy here.
Ẹ má lọ wá. Ẹ̀yin nílẹ̀ ògo mi lẹ̀ ń lọ.
Ọ̀yá gbé sókè.
Ẹ jẹ pepper soup àbí ẹ jẹ?
Mo jẹ.
Ẹ mu bíà àbí ẹ mu?
Mo mú.
Ẹ máa sanwó náà.
Kò lówó lọ́wọ́.
Ẹ dẹ̀ ṣe ń béèrè ọtí. Ṣé ẹ̀rù bá 20 naira ló ń tọ́tí ni? Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní romance nǹkan tí èsì ti yín, ọmọ á dẹ̀bi wẹ̀rù.
Who are you? Ta ni ẹ? Are you a waste?
Kẹ́mi ń jẹ́ ẹ̀jẹ̀ máa bá yín tọrọ owó ọ̀rùn ẹgbẹ́.
Alóhùn ní tẹ̀rín tó máa fi tọrọ owó, tọrọ owó níbo.
Lẹ́mi Sídíkàtù o, kò sáyè pẹ̀lú.
Coming soon on Okiki Premium.
There has been prophecy that there will be war in Nigeria.
My name is Diamond. Fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún Sátánì, ẹni tó gba ara ẹ̀ lẹ̀ lọ́wọ́ ẹni tó dá. I am freedom from all chains of righteousness.
Tu ne comprends pas, n'est-ce pas?
What is this? This is reality. Alákọ̀ọ́lẹ̀ yìí.
Ewé bòlòrè a ó wàá gún un mọ́ ìka ọmọ ènìyàn. A ó wàá mú ìdọ̀ràn ìdánràn yìí, a ó tì bọ odè yìí láàárín ni ó wàá di múremúre.
This is for crazy people. I am not crazy.
Most of them ò kì í gbà pé àwọn sick, but a kì í dá wọn lóhùn. We listen to the consultant's evaluation.
Nínú gbogbo àwọn wèrè nurses àti doctors àti patients tó wà níbí báyìí, ìwọ nìkan ló lóye pé mi ò kí ń ṣe wèrè.
Your time is next. Your time is soon.
You belong to Satan, and I belong to Jesus.
Kí ni nǹkan tí ẹ tì síwájú mi yìí, ẹ dá lẹ́wọ̀?
Ohun òmìnira tí a nílò ní ilẹ̀ adúláwọ̀.
Satanism.
Justice for Bibi! Justice for Bibi!
Ṣètú.
Gbogbo àwọn tó ń dákọ̀ yìí ti kú.
Mo rí ọmọbìnrin kékeré kan tó kó irun Bí ó gbé.
Sir, mi ò máṣọ tí mo lè fi wẹ̀ wá, sir.
Come in.
What do you want, sir?
Your soul.
Happy birthday to you.
Èmi ti já ni mo sọ́njọ́ ẹ̀. Mo gbà lọ́ọ̀rù yẹn. Baby, I got the road.
Ojoojúmọ́ ni mo máa fi ń gbàdúrà wípé ikú tó bá máa pa ẹ́, kó má pa ẹ́ lójijì, kó máa mú ẹ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Baby, just when I thought you were getting better, bọ́lá rẹ fẹ́ yá.
Àwọn ẹbí ẹni ò ní get better. I will not! I will not!
Ìrírí ilé wọ́.
Ìbò yìí ó ṣeé ṣe kó má jìnnà o.
Àgbélé ogún, àrìnà kórè 30, pẹ̀kí ni mo kórè 50.
Òtútù orí fà.
Tó bá kù díẹ̀ kí kò tó àṣedànù àwọn àrọ́mọdọ́mọ ẹkún tó kù díẹ̀ kan rán láàánú, ayé wọn tún polúkúrú mọ̀ṣú.
Báwo eré ẹjọ́.
Who are you?
The Ark, ẹni tá a fẹ́ tí a kọ̀, ẹni tí a kọ̀ tá a fẹ́. Áńgẹ́lì dúdú, your beloved, your son.
You took my child. Where is my child? Kí ló ṣojú ọmọ mi? Kí lè ṣe fọ́mọ mi?
Bàbá tó bí ọmọ lọmọ fojú jọ.
Diamond, that's what they call me now. Diamond. Ọmọ tí ẹ ṣe ọlọ́kọ̀ ẹ̀ wá sí ayé.
I rebuke you. I rebuke you in the name of Jesus. Blood of Jesus!
You think I'm crazy? Ṣẹ́rí, gbogbo àwọn àjẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀ tó máa ń ṣòwò nínú fíìmù yìí, those are not the real witches. The real witches are doctors, lawyers, engineers, politicians. People are dying. Bibi. Wicked people! Evil people! Bibi.
Coming soon on Okiki Premium TV.
Má gbọ̀nà ẹ̀bùrú, dúró dòlúwa, ó fẹ́ fi gòǹgò fa ohun tọ́wọ́ rẹ̀ ò tó. Kò sọ́nà Àbújá kan lọ́nà
Sọ́nà Àbújá rárá.
Ìkánjú òun sùúrù ọgbọ́n wá rí.
Ọgbọ́gba ni o.
Má gbọ̀nà ẹ̀bùrú, dúró dòlúwa, ó fẹ́ fi gòǹgò fa ohun tọ́wọ́ rẹ̀ ò tó.
Ọ̀rẹ́ mi má dúró dàsìkò rẹ̀. Má lọ forí jalè àgbọn.
Kò sọ́nà Àbújá kan lọ́nà pẹ́.
Ọ̀run ló mẹ́ni máa là o.
Ìkánjú òun
Òun sùúrù ọgbọ́gba ni. Ojú ọ̀sán ló ń pọ́n aláwẹ̀. Ṣebí tálẹ́ bá tilẹ̀ aláwẹ̀ ayò. Shortcut to success in life does not last. Ìkánjú òun sùúrù ọgbọ́gba ni.
Ẹni bá kéèyàn tí lọ, ẹni bá kéèyàn láti ẹ̀kọ́ àwọn aládùúgbò mọ́tò kọ́ra ẹ̀ tí ó kú. Ẹ bá wọ orí mi burú o, orí mi burú o. Ẹ wò báyìí sí, ẹ wò ṣé bẹ́ẹ̀ rí, ṣé bẹ́ẹ̀ rí, ẹ náà wò, ẹ bá wò.
Ẹ bọ̀ tẹ́ dúró, kí ló dé tẹ́ wá gbé síta bí báyìí? This is wrong.
Kọ̀rọ̀ǹgì o, ẹnìkan wò kọ̀rọ̀ǹgì lójú yìí nígbà tí ò sí bí mo fẹ́ tẹ̀ sí ibi tá a wà yìí, gbogbo ilé ìbò ṣètò ìkọ̀sẹ́ ẹ̀yẹ mẹ́ wọ́n kàn fún wa ká máa sọ ọ ni. Wọn ò tí ì ṣe nǹkan kan gbélé, wọ́n fẹ́ fi rẹ́ǹtì ẹnu géètì mi tẹ́mi àti ẹ̀ máa sọ̀rọ̀ ibi tá a jọ sùn sí rè. Èmi mọ gangan mo sùn mí lọ́kàn kú kílẹ̀ tó mọ́ lórí pàṣẹ sọ́ra sí lọ́dọ̀ yìí.
Kí lẹ mean? Kí ló wá pa gangan ẹ?
Àmọ́ o kọ́ mọ jẹ́ ilẹ̀ pa o.
Àwa báwo?
Kọ́ mọ jẹ́ ilẹ̀ pa, mo fi wá ẹ̀dá kùtà bá lè bá mi jí o.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ jọ ìwọ, ẹ jẹ́ ká ó wrong bó ṣe wà ńlẹ̀, a máa gbé lọ hospital nsìn, ẹ pé ambulance ká gbé lọ àṣẹ autopsy fún, then àárín yín ẹ sign.
Ẹ má ṣe bẹ́ẹ̀, òkú aláwo ni ó joyè inú àwo, ẹmẹsẹ̀ lọ́jẹ́ bó ṣe wá, ẹmẹsẹ̀ àwo bó ṣe wá, àwọn àwo tó ṣe bí 16 ni wọ́n máa gé kélekèlé ní kálukú máa mú tiẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó làwọn, ọ̀tọ̀ làwọn tó lórí àwọn àwo ní òsì bó ṣe wà. Èèyàn gbọ́dọ̀ gbé dọ́sítítù, ẹni tó gbé dọ́sítítù rú èmi tí mo kọ́kọ́ rí màá tẹ̀lé. Gbogbo àwọn èèyàn tá a wá tún jọ rí báyìí nísìn, èèyàn mẹ́ta ó tún tẹ̀lé.
Nínú wa yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ẹ wò, ẹ má worry, ẹ jẹ́ ká ṣe báyìí sà. Ṣe rí, ẹ sọ fáwọn aláwo yẹn pé everything wà okay, ẹ̀yẹ kan wá rí wa kẹ́ wá sign lọ́fíìsì, ẹ jẹ́ ká máa lọ.
Kò gbọ́dọ̀ lọ́sùn.
Ẹ wọ, you don't have to do anything. Ẹ sà, ẹ má worry, ẹ má worry, ẹ̀yẹ rí wa lọ́fíìsì, ẹ̀yẹ àtàwọn awo yẹn.
Ẹni sọ ẹ ti ẹni sọ̀rọ̀ àwọn awo kẹtẹ ẹ̀wọ̀n náà tún pè mí ẹni ó bá a ṣe kú ẹ tètè máa bọ̀. Ẹ wo àwọn tó pa gangan ti wà mí, àwọn márùn péré ni wọ́n wà ń bí, ẹ máa bọ̀.
Ẹ dúró síbẹ̀, máa bí mi, ẹ̀yẹ rí mi lọ́fíìsì o.
Ẹ má dókun ìdá mi, ẹ má dókun ìdá mi. Ẹ wá, ẹ wò agírísìtì ni ẹ̀yà ẹ ti sì dáná, ẹ sọ padà, ẹ wá, ẹ wá ọ bá a ṣe kú iná.
Ọ̀rẹ́ mi sọ dúró dòlúwa, ó fẹ́ fi kọ̀ǹgọ̀ fa ohun tán.
Sir, ọ̀rọ̀ Mr. Laja yìí à ń pè lówe bọ̀, ó ti ń láronú o. Because ọ̀rọ̀ Mr. Laja yìí ó ti sú èmi o, sir. I feel like we need to punish that man. Ah ah.
Ẹ̀ gbọ́dọ̀ kẹ́ mo bá àìdí ẹ̀kọ́ tí colleague mi sọ. Òkè lóòótọ́ ni pé arókù, but ṣáàmù nǹkan tó pa ni? We don't know. Ó lè jẹ́ set up or something. Mi ò buy idea ká fún àwọn people ní anything because wọ́n lè máa set wa up.
Sir, ẹ̀yin colleagues mi, image company wa wà very important. Ẹ rí i pé òun máa ní ó ní nǹkan tó ń ṣe, a ní láti calm down, ká wo nǹkan tí wọ́n ń ṣe, a gbọ́dọ̀ bẹ́ẹ̀. Ẹ ká calm down, ẹ má yẹ ká rush ẹ jọ̀ọ́, please. Ẹ ká ó ní nǹkan tó tọ́ fún wọn, ká fún wọn, because image company wa wà very important. Àbí kí lẹ feel?
No, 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 no. Sir, a lè fún àwọn people ìlówó. Kí ló dé? Ìjọ wo lọ kówó wá kẹ́ tó mọ̀ ó ti kú? Ẹ̀dẹ̀ ní ó lè ní ká kówó fún wọn, ká tún fún wọn ní benefit. Sir, we can't do that. We can't fall to the cheap whatever it is. No. Wọ́n sọ pé àwọn aláwo kìnnìkan kìnnìkan for who? Sir, we can't do that.
All right, all said and well said, all of you. Ẹ sọ̀rọ̀ tó dáa, ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, onílé dì mọ́wọ́, àlejò dì mẹ́rù. Ìdí rèé, àwọn people tó wá yìí, ọgbọ́n náà kọ́ wa o. Yeah, ńgbà kan dé bí àfarabalẹ̀ ṣe investigation àgbòwó ìjọ tó débí náà tó kówó wá la gbà, kì í ṣe bá ní kó lọ́jọ́ kejì kó padà wá. Ó tún wá kú tán, wọ́n pè wá. Ẹ má gbàgbé o, èmi àti lọ́yà wa náà falànà. Ó kú alájúlẹ̀ arókù yẹn. Kí ló jẹ́ alájúlẹ̀ arókù yẹn? Ó lanu sọ fún wa. Ẹ má gbàgbé o, gbogbo nǹkan tó ń sọ ẹ̀ ń record ẹjọ́ yẹn. Ó ní àwọn ò nílé, àwọn ò ní gbá, àwọn ò mọ hospital. Ó sọ pé àwọn aláwo kan ṣó wà nínú òfin ìjọba nígbà táwọn arókù yẹn tó gbà tó sọ pé àwọn ò nílé, pé àwọn wà homeless, pé àwọn kan ṣe security. Kí ló dé táwọn ò pe ambulance kan gbé ká lọ ṣe autopsy? N tó lé wa níjọ́ yẹn, ṣó wà ní òfin ìjọba pé tá a bá rán láwo kankan kásá?
Ẹ̀rù bà mí jọ yẹn sir.
Look at it, fine, wọn ló wà bí now. Ṣe ní in that case, wọ́n kọ́ wa lọ́gbọ́n ni. Àwọn policies wa, àwọn constitution ta kọ fáwọn kankan la máa wá go into. Tá a bá wá rí eléyìí níjọ́ mi, we know how to deal with it. Tó bá ti ń bọ̀, A ti block ẹ̀. For now, my advice is, owó tán san, ẹ jẹ́ ká san. Àwọn benefit tó wà nílẹ̀, ẹ jẹ́ ká negotiate pẹ̀lú màá yẹn, ká ra amọ́lẹ̀bẹ̀. If not, àwọn lọ́ọ̀yà tó ń wáṣẹ́ yẹn wá fi wá jẹun.
Má gbọ́ ẹnu ẹ̀bùrú. Ọ̀rẹ́ mi sógbó. Dúró dòlúwa. Ó fẹ́ fi kọ̀ǹgọ̀ fa ohun tọ́wọ́ rẹ̀ ó tó. Kò sọ́nà Àbújá kan.
Máa yìí stupid kẹ ẹ sún sẹ́yìn náà.
Lójú bó ṣe wà lọ́ní, ẹni sún sẹ́yìn.
Sẹ́mi máa tún sẹ́yìn abẹ́yìn.
Kò sí ní fàájì inú mọ́tò rẹ̀.
Rìfáàsì òsì lọ́dọ̀ tí yá mi. Tí bá pọ̀ bí kì í kú. Ẹ gbà, ẹ ti ya wèrè.
Àbí irú àwọn adánidúró tó ń gbèsè wo lélẹ̀? Ta lélẹ̀?
Olóòlà gidi ni, kí ló já mọ́nú ayé?
Ẹ jóná. So ẹ bọ́lé àbí?
So mo bá ṣe jẹ́ lu yìí, do you know who I am or who am I?
Hello please. Hello gentlemen.
We are not a gentleman, my brother.
At all, at all.
I'm not a gentleman. Ah, gentle rárá. Kí ni túmọ̀ yẹn?
Hello, hello, struggle man.
Yeah.
Thank you.
You are right.
Mi ò ríru eléyìí rí.
Òfin dẹ́rù
Dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni o. Nothing spoil, kò sóhun tó bàjẹ́.
Ẹ mi kọ́ lẹ Ẹ mo wá kọjá ẹni tẹ máa dẹ́rù bà. Mo kàn fẹ́ ṣe investigations kan ni.
Máa bá bọ̀.
May I know you? Who are you? One of the honourables?
Tábà jọ honourable nǹkan.
Who are you two?
Who are you? Má lo two.
Ta lẹ́ni?
Who are you one? Mélòó ni ẹ́?
Ta ni ẹ́?
I am mechanizing farmer.
Farmer ni ẹ́. Ó tiẹ̀ ju farmer lọ. Lo dárú àwa ìdúró lọ́nà. Sọ mo bá ṣe tó nú ayé ni. Ìdúró wa ni ò bá ẹlẹ́rù ni àbí fìrìgbọ̀n wa.
Abẹ́ máa ń wá rẹ̀ já ní fish point mi.
Ta ló ń tọ̀ Ààrẹ jarí.
Ta ló máa rẹ̀ já fish
Ẹja àrò ta ni ó jẹ́?
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ kúrò lọ́nà. Mi ò mọ̀ pé ò já mọ́ anything. Mo rò pé já mọ́ nǹkan ni mo ṣe béèrè pé àwọn honourables náà lè náà ní confidence láti block báyìí ní àdúgbò.
Wait, wait, wait. Nígbà táwa ń bọ̀, táwa ti gbọ́, ẹ wo bí orí mọ́tò dé o. Ṣé wò lórí mọ́tò tí a dẹ̀ tún ṣe hàn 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 hàn. Wọ́n tún hàn, ó tún gbọ́ yẹn àbí?
Wàá ló gbọ́.
Ó gbọ́.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ hàn mọ́tò tọ̀dọ̀ mi náà?
A gbọ́.
Sọ́ra wa tó rí, iwájú là ń lọ, àní lọ sẹ́yìn.
Ok, ìgbà tẹ wá bọ́lẹ̀, níbo lẹ lọ? Ṣáà ní kọjá àbí?
Wo wàá ti máa gbọ́.
Ẹ níbo?
Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Àwa tó pàdé lẹ́nìí, ọ̀bìlìkì wíṣkì wèrè gidi.
Ọba àwọn wèrè.
Wèrè gidi.
Ẹ bá fẹ́ ṣiṣẹ́ mi ní kọjá lọ lẹ́ni.
Má wọrí, ibi tá a sùn la tẹ́ mọ́ sí.
Òlàdé yìí, ibi làwa máa wà. Ṣebí wà lọ níbi tó ń lọ. Àwa máa níbi tá à ń lọ nù ayé.
Ṣé bí sábà jọ wà ní ni?
Lágbára Ọlọ́run, jáwá bí.
Ọ̀rẹ́.
Ẹ hello, hello, ibo lẹ lọ, ibo lẹ lọ, please?
Jẹ́ ká lọ máa mú nǹkan.
O máa ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, tó bá jẹ́ bẹ́ẹ̀, dúró dè mí. Ẹ ti ya wèrè. Ẹ ṣe ìbẹ̀rẹ̀ jẹ́ dúró. Ẹ máa mọ irú èèyàn tí mo jẹ́. Èmi tó ẹ pa aláàárọ̀ ni mí. Ẹ̀yin wèrè. Aláàárọ̀ ni mí. Mi ò mọ eré àbí tá a ti fẹ́ bẹ̀rẹ̀. Sọ́tí wà bẹ́ẹ̀ because màá kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ tó dé.
Irú eléyìí tó yẹ ká dáná sun mọ́tò ẹ̀.
Ṣèbó ní wèrè lòun ni.
Ìyá ẹ̀ sẹ́yìn lẹ wà bí.
Èmi mo wà bíbá, kí lẹ fẹ́?
Ẹ lọtí.
Ọtí wà.
Ó tutù.
Ó tutù.
Kò sí wàhálà. Ẹ fún mi ní tìrìtìrì tó bá wà.
Ẹ̀yin kọ́ sà.
Tìrìtìrì náà ni.
Ah, lẹ́nu wàhálà tá a fà tìrìtìrì ni.
Ládùúgbò yìí. Ẹ jẹ́ ojú ibi tó máa wà, ibi tí ó sùn lọ́tẹ̀ mọ́ sí.
Ẹ jọ, ikú dédé wò yìí o. God bless us o. Ẹ jọ tó lọ, mi mọ brand tí àwọn tó jókòó ẹ béèrè fún. Ẹ máa fún mi ní irú brand tí wọ́n, please. Ẹ ṣé gbogbo ọtí lẹ́ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ, in private. Àwọn tó jókòó yẹn, ṣé ẹ mọ brand tẹ fún wa bí?
Three three ló béèrè.
Three three náà mú. Ayé wọn ti bàjẹ́. Ẹ má fún mi brand mọ́.
Okay sir.
Ẹ fún mi ní different brand.
Okay, no problem.
Yes.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, please. Mo mọ̀ ọmọ ni mo yẹ kó gbogbo búlẹ̀tì wa, gbogbo eléyìí. So tí kò bá fẹ́ ràn, àbẹ̀lẹ̀ support. Ẹ̀yẹn fẹ́mi ní tó bá yàtọ̀ sí tiwọn.
Ọmọ tó ràn yín lọ́wọ́ yìí. Ẹ̀yin gan ṣe bí Ṣé ẹ kẹ́ máa dá wèrè lóhùn?
Èmi aláàárọ̀. Èmi aláàárọ̀.
Má dá wèrè lóhùn. Má dá wèrè lóhùn. Ẹ tẹ máa mọ ibi tá a ti wá ni. Sáwa.
Ọkùnrin máa ń tó wèrè fún wa.
Ìwọ ló ń fọ́.
Mi ì fọ́. Wèrè eléyìí tó gbé wáyé, ó dàbò gbé skúsìsì dání o.
Kó gbé ju skúsìsì lọ.
Wèrè tún ní kọ́ọ̀bù àwọn òní.
Lémi tí mò ń lo bàbá.
Ife rẹ̀ gan gbàgò mi.
God bless you.
Bíbí àlè gbà.
Kéèyàn má tiẹ̀ ní bọ̀wọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ bá opener kẹ. Ṣé àwọn fi ṣé ẹ fún wọn lópinà?
No, no, wọn ò lópinà.
Wọn fi opener, ẹ fún wọn lópinà. Ẹ má fi mi náà. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni. Àṣẹjọ bẹ̀rẹ̀.
O fẹ́ kí wa. Nílùú tó lọ́ba tó níjòyè. Irú àwa yìí.
Lè èèyàn tẹ́ olówó àná mọ̀ ṣàkọsíru wa.
Irú ta ni?
Ta ni? Ní irú àwọn wo? Agbájé lówó bàbá ẹ̀ lóògùn lé wọn lọ́mọ, irú kì í ṣerú àwa yìí.
Ṣẹṣẹrẹ irùngbọ̀n, ṣẹṣẹrẹ irùngbọ̀n lélẹ́yìí.
Irùngbọ̀n arú èwo lélẹ́yìí tá a kún irùngbọ̀n funfun? Ó ṣe mékọ̀pù bí àwọn oní tíátà níwájú irú wa. Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe báyìí ṣe báyìí ṣù ẹ.
Kéèyàn má ní respect.
Ilé kílẹ̀ kọ́ o, ẹnìkan ò tí ì kọrí. Ada, no, no, wrong. Ó máa da fún Síkírù. Gbogbo rẹ́kọ̀dì tó ṣẹlẹ̀, tíra kankan ni. Tíra kan ni mo fàyọ fáwọn wèrè yẹn. Àbí ẹ kúkúrò wá pín tẹ́lẹ̀pá onídìí ṣeun re nílé ayé. Ibi wọ́n fojú sí kádàrá ò gbàbẹ̀ ni wọ́n ṣe ń bí.
Ẹ ní jẹ dòdò.
Àìsẹ́gbẹ́.
Ẹ̀wẹ̀ ló dé, stop it. Àìsẹ́gbẹ́ ta ni? Mi ò mo jìnnà sí into ratifications.
Má bàa bọ̀.
First ratification, age ratification.
Okay.
I am older than you.
A kò káyé.
Kí ni ratification
Kí ni ratification ẹ?
Ẹ̀yin ẹ̀ wá gbọ́ ìtọ́ kayé in cannibalism.
Kí ni caliber ẹ?
O ní caliber kankan.
Cannibalism ẹ kí ló já mọ́?
A máa mọ̀ ń bíbà ilé ni. Ṣé kí n sọ tòótọ́?
Tó dé fìlà ẹnu ẹ̀rọ.
Let me tell you.
Orí tẹ̀mí ń gbé bọ̀ kò lójú, kò sẹ́ni tí mi lè kọlù.
God bless you.
Ẹja máa tó débì.
Ẹni sùúrù, ṣé
Ẹja ìrè màmí wọ̀ta.
Ṣé báwo lẹ́yìn fẹ́ pa? Ẹ má dà sí.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ tajà ni?
Ẹ má dà sí.
Ẹ máa bú.
Ẹ má dà sí.
Owó kílẹ̀ ní o, tẹ́nìkan ò.
Ó drop ti pọ̀ gan-an, ẹ jọ̀ọ́ bá wa reverse kí mọ́tò tẹ̀ kọjá.
Kò ní bàjẹ́ fún ẹ.
Ṣé mọ́tò gidi ta páàkì lẹ́ ń sọ? Torí mọ́tò méjì ni.
Bẹ́ẹ̀ni, olòṣì mọ́tò wà, mọ́tò gidi dẹ̀ wà.
Àwa la páàkì mọ́tò gidi.
Ẹ sọ fún bàbá tó fi ṣe fìlà bí ẹnu ẹ̀rọ yẹn kó lọ gbé mọ́tò ẹ̀ kúrò lọ́nà kẹ́yìn gidi kọjá.
Tí a bá ti lọ, àwa kúrò.
Tí ò bá reverse.
Àbí ẹ kúkúrò wá pín tẹ́lẹ̀.
Ṣáma.
Ní ṣeun rè.
Ṣáma.
Filẹ̀ jókòó, ó ti gbé rẹ́kọ̀dù Barrister sí. Jókòó tiẹ̀.
Jókòó, kílẹ̀ máa mu.
Ọ̀rẹ́ mi má bínú, bàbá yìí má bínú.
Ṣé táàmù iná lẹ mú? Ẹ bá wa fún wọn.
Kò ní dà.
Ẹ bá wa fún wọn.
Ẹ má dà sí.
Ó tutù o.
Tí ò bá tí rẹ̀ ìjà wọn kì í là.
Ṣé kì í jẹja?
Máa ń jẹja.
Ẹ jẹja mi.
Ó lọ ẹja.
Barbecue.
Ẹja.
Mọ́mẹ́kì o. Kò sí tẹ́ẹ̀lì jẹ́ ń bílẹ̀. Ẹ wẹ ẹ supply.
Ṣé rí ayé máa ń yí ni? Táyé ẹni tó bá rí i pé ayé ti yí kan àwọn yúùtù, ó gbọ́dọ̀
Kó gbà. Kó gbà.
Idiot kan máa wà á lọ gbàlagbà.
Fáànù fẹ́ sí
Á ti irun gbọ̀n funfun, irun gbọ̀n funfun.
Ọ̀rẹ́ mi ní fáànù fẹ́ sí wa.
Ẹ mọ fáànù yíbò tó máa ṣe kà tó máa yí báyìí.
Ẹ o.
Àwa ló fẹ́ sí báyìí.
Tó bá ti lè húkù síbẹ̀, á kàn máa dún kà.
Ó ti húkù. Bàbá Oníbàjẹ́ mú Akọ́lé.
Ọ̀rẹ́ mi. nǹkan.
Àṣẹ.
Ibo ló fẹ́ ra lẹ̀ sí?
Ẹ ti máa rí lẹ̀ sí.
So rálé àbá ẹ̀ wò.
A máa kọ́ ni o.
A máa tún kọ́.
Ó wà lẹ́nu.
Ok, kí n ra ilé.
O kì í ta draft.
A máa ta tẹ́tẹ́ gan.
O rọ́wọ́ mi.
Ó máa jẹ, ó máa jẹ.
Wàá jẹ. Ó ti jẹ. Ẹni yẹn ni kẹ́ ẹ bá wí. Tí ò bọ̀wọ̀ fólówó.
Àkódà.
Ẹ sọ fún wọn.
Bàbá, ẹ lọ dìde kẹ́ lọ reverse mọ́tò yín náà, ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn.
Pardon, come again.
Ẹ lọ reverse mọ́tò yín kí mọ́tò lè kọjá.
Kí n gbé mọ́tò kún ọmọ ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ní time wo?
Nísinsìnyí ẹ dìde, ẹ kàn jókòó, ẹ dẹ̀ mutí.
Ẹ mọ the beginning of film. Yeah, interval ẹ bá.
Wọ́n mọ Exodus.
No, wọn ti mọ̀. Tí mo bá lọ gbé mọ́tò yẹn kí n kú. Ẹ sọ fáwọn nuisance twins kí wọ́n dìde kí wọ́n lọ gbé mọ́tò wọn kó ń bẹ̀. In age ratifications before your arrival, mo ti prove ẹ fún wọn, mo jìnnà sí wọn tó pọ̀. In cannibalism, I am bigger than them. Hello sir, please. Ẹ máa mu tí àbí?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ mu?
Stout ni máa mu.
Stout? You are taking double barrel?
A máa fi mix ara wọn ni èmi.
Ìrítẹ̀yìn rí mi, mi ò jọyàn gidi.
Olóyè nìyí.
Kò ní bàjẹ́ fún yín.
Kò lápọ̀nlé fólówó ni o.
Eléyìí kí ló ní, kí ló ní? Mọ́tò yìí wọ́n gbé fún ni.
Bọ́mọdé bá lówó ẹja pọ̀nlé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bágbà lọ bá lówó ẹja mọ iye.
Àwọn bàjẹ́ ń gbà Wọ́n bàjẹ́.
Kí ni ṣe irú wọn kí àìsẹ̀gbẹ́ Àwọn ìṣẹ̀gbẹ́ olówó àná.
Ó yá, stout, stout. Mo rí ó hàn lára yín.
Ẹ wo, ẹ máa ń jẹja.
Agidi.
Ẹ jẹja.
Wọ́n á tún tẹja fún mi. Wọ́n ti ń bá wa jẹja wa lọ.
Ọlọ́run ẹ ṣẹja kan.
Àwọn eléyìí sọ tún rò pé òun lówó ni. Ó rò pé òun lágídí, ó tún rò pé òun lówó.
Aṣọ tí ń bẹ lọ́rùn tálíkà.
Hello, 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 please. Ṣé kìí ṣe start to slot mi nìyẹn?
Bẹ́ẹ̀ni, stout ni.
Ẹ má ṣe please. Ẹ má ṣe sẹ́.
Chairman, ẹ gbọ́rọ̀ mi dáadáa ni. Tí yín lèmi ṣe.
Ẹlẹ́tẹ̀lé léyìí.
Tí yín ni mo ṣe.
Ẹ sit down.
Ọmọdé lọ́wọ́ yẹn, bọ́lọ́ tí ìrìlẹ̀ ayé dé. Ẹ̀ ń ṣe máa reverse fún wọn.
So I get everything.
Mo get ẹ. Mo mọ tí mò ń sọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, what's up, G?
What's up wa?
That's all right.
Ẹ ní kúre. Tọ́ bá ṣí fìlà wọn máa parí o.
Kò sí wàhálà.
Ṣẹ́yìn náà sọ.
Àwa kan ṣe bẹ̀rẹ̀ ni.
Àárò ń tiwa.
Ọ̀nà ọmọ ẹni tí ò ní kúrè.
Ṣe bẹ́ẹ̀ lẹ́ja.
Ẹ mú stout kan sí wa.
Torí kó tún jókòó sọ̀hún, ẹ fún tìrìtìrì méjì sí i.
Níbi tó wà náà ni ẹ ti fún. Àwa ò jà. Sọ́wọ́n làwọn
Ẹ máa mú ọtí yẹn.
Gidi bàbá, mo ti ń tẹ̀lé yín nísìnyí, ẹ̀kọ́ ni mo ní.
Olówó bá tẹ, ó yà lóye sáni. Olówó bá tẹ, ó yà lóye sáni.
Ó gbé tí mo mọ̀ jẹ́ dé.
Olówó bá tẹ, ó yà lóye sáni.
Ọ̀dà Okotu àṣẹ ọ̀nà àwọ̀tún.
Ìlú àwọn oṣù níbi tó ti ń bó káàdì o, ó kàn máa pàdé kọ́lù.
Ó kàn máa bó
káàdì o, ṣáájú.
Tí n bá.
Àwọn wo lélẹ̀ báyìí?
Máa ṣe àwọn.
Ọ̀sùn Báwo ni?
Ẹ káàsán. Mo jẹ́ tó.
Àwọn wèrè wo lélẹ̀?
Àwọn wèrè olówó méjì kan mà ní. Ìkan ọ̀fẹ́ ọ̀ṣàfẹ́ gbà fúnra pé reverse reverse. Wọ́n ṣàn bára wọn fà.
Wọ́n fà dá tráfíkì báyìí látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Wẹ́yìn mi wọ́n gbogbo bẹ́yìí. Ibo náà wà?
Àwọn méjèèjì yẹn wà bẹ́ẹ̀ tọ́jú mo sísà. Mi ìlú rẹ̀ rí.
Kálá wọn lágbègbè ibo. Áfíríkà kò gbọdọ̀ gbogbo eléyìí rádaràdà rè.
Ẹ dá wa lóhùn sí.
Ṣé ló dà wọ́n fi bẹ́ẹ̀ lọ tí yìí?
Kẹ́nìkan máa rọ̀ mí wá. Ọ̀pọ̀ ẹ máa kó ẹja mọ̀.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀wọ́ náà ilẹ̀ páàkì àwọn mọ́tò.
Ẹyọ kan tiwa. Mọ́tò olówó dẹ̀.
Èwo ti yín náà?
Òfófó.
Ẹ ta ló ní kejì?
Àmọ́ Idiot.
Bàbá òfò yẹn. Àkọ́ wa gbé. Ẹ ló sà. Ẹ ló.
Bàbá, bàbá wà ti sùn lórí. Bàbá.
Kí ló mú tó ń pa?
Níbi.
Ẹ káàsán. Ṣẹ́jà ti yí náà jẹ́. Ẹ pẹ̀lẹ́. Èmi ni chairman àdúgbò. Wọn náà ilẹ̀ páàkì àwọn mọ́tò yẹn.
Ẹni ẹ fẹ́ ṣe end of year party.
Ìbá yín sọ yẹn. Mo ní wọn náà ilẹ̀ páàkì àwọn mọ́tò yẹn tó block àdúgbò yìí.
Yes, mọ́tò mi wà ń bẹ̀ black yẹn mo park sílẹ̀.
Ẹ kò dáná. Ẹ rí i pé gbogbo ẹ ti block àdúgbò ni.
Mi ò lè reverse.
Ẹ lè reverse. Ẹ̀yin náà ńkọ́?
Àwa náà reverse.
Àwa ò kúrò mẹ́ o. Ẹ̀yin náà kúrò mẹ́. A lè kúrò. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tì. Bóyá máa dín ní. Finance.
Ibi tá a máa wà ní.
Ẹ kọ́ tó. Pé mi ni chairman àdúgbò.
Bàbá ìjọ.
Chairman, ẹ jẹ́ wá mú tẹ́ ẹ fẹ́ mu.
Sọ máa padà sáyè.
Irọ́, mo fẹ́ gbọ́ tí mi wá báyìí.
Jókòó síbẹ̀, jókòó sáyè.
Ẹ tó lọ bá ti ń sùn.
Mo rí wọn.
Àwa àkóbá.
Àkóbá gáfárà.
Tó máa tún sọ pé gáfárà. Àwa àkóbá gáfárà.
Ní community ẹ lè bá bí jẹ́ mú mi lórí. Hello DPO, hello, èmi ni chairman estate bíi níjàre, Kọ́ládé estate. Ẹ ṣe ẹ wo bí àṣà pálapàla rè kẹ n bá dàdúgbò sí ni mo bá rí gbogbo mọ́tò tọ̀pọ̀ ládùúgbò wa ní street mi ni wọ́n ṣàdá traffic lẹ èrò pọ̀ ń bẹ́ rẹpẹtẹ, wọ́n ṣà ń pariwo lé àwọn lórí. Àwọn méjì kan olówó àdúgbò ni o, àwọn náà ń bára wọn jà lórí pé èmi mo kọ́ débí, èmi ìwọ ló kọ́ débí o. Wọ́n pọ̀ ń bẹ̀ àní èrò pọ̀, wọ́n tún lọ jókòó, wọ́n mutí ni wọ́n kò dá traffic lèmi kò lè lọ lé báyìí. Bẹ́ẹ̀ ni ẹ jọ nítorí Ọlọ́run ẹ máa mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, ẹ mo wà ń bẹ̀, ẹ ṣé. Wọ́n ní kò sẹ́ni tó lè máa wọn ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé DPO. Ẹ̀rọ ọmọ wa mo wà ń bí.
Ẹja táwa ń jẹ ẹja Ẹja 1 point ni.
Ẹja kù tẹ bá ní ìdẹ̀jà.
Kò sí wàhálà, máa jẹ méjì sí ọ. Ẹ̀mẹ́jà sí o.
Àbí wọn náà try díẹ̀ díẹ̀.
Ẹ lóye ẹlẹ́jà. Ẹ̀ṣẹ̀ mi lé ní.
Kí ni mo ṣe dáa?
Táwọn kan bá ń jẹja, èmi lè dísà kí n má jẹja. Kálíbà ló ní gbogbo level. Ṣe máa ń ṣe igun?
Igun.
Igun ni ẹ bá ti ṣe fẹ́mi. Nígbà tẹ́ ti ṣe ẹja fáwọn yẹn, ẹ ṣe igun fún mi. Ẹgbẹ́ ṣukọ́ nìyẹn.
Mi ò mọ̀ pọ́n tún jẹgún dádì ọ̀dọ́ yìí ni.
Máa ń jẹ náà, ẹ bá fi ṣe pepper soup.
Ọ̀tọ́ sì bí àṣà kan.
Sorry, sir. Good evening, sir.
Hello, good evening.
Please, what is happening here? I've gone to the office since morning. Okay. On my way coming back now, I cannot enter my house. And I asked, they say you are the one blocking the street. Why?
Kò ní dábẹ́ ẹni tó sọ bẹ́ẹ̀ pé mi ni mo block street. Hello, excuse me. My name is Ikumbomori Omofura Aremu. I am an ex Major General from Amotekun.
Mọ̀yìnbó tó sọ, mọ̀yìnbó tó sọ, mọ́ fòyìnbó pera rẹ lólè. Àwa gan kàwé o.
Lájà, kí lè lè sọ? Kò sọ nǹkan kan. Rándanràndan ní sọ.
I left the place for special reason when the case started in Ile-Ife, and I said I'm not interested anymore. Now, please, àwọn idiot tí wọ́n block títí wọn sọ̀rọ̀ wọn, èmi náà wá sọ̀rọ̀ ẹ̀. Èmi gbọ́ ni mo block o. Tẹ́ bá fi dídà tèmi títí di 5 a.m., mi ò ní gbé mọ́tò yẹn kó mi.
Àwọn wo?
Àníbí làwa máa sùn sí.
Máa kó mi 12 ọ̀sán ọ̀la. Let's start it.
Ẹ mọ́mí Tolú.
So ẹ̀yin náà tiẹ̀ wá ń bí báyìí.
Èmi náà ti faraya, mo ti bá wọn sọ̀rọ̀. Ibi tí mo ti ń faraya, ṣáàmà náà dé bá wa lẹ́nu ẹ̀. Àwọn náà sọ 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 sọ. Ìgbà tí wọ́n gbọ́, wọ́n bínú lọ, wọ́n ṣàbínú lọ.
But this is rubbish now. And madam, ṣé mo pé ilẹ̀ ń cause gbogbo problem yìí ṣá?
Lọ́nà wo?
Lọ́nà wo? Ṣé báwọn customer yín ló ń dá gbogbo nonsense yìí sílẹ̀? A máa lọ bí iṣẹ́ látàárọ̀, ká wọlé, à nílé ìrìlẹ̀ wọ̀, wọ́n á ti block ọ̀nà. What's all this?
Ẹ wo ìyá Tolú, ọjà tèmi ni mò ń ta o. Mò ń tajà mi ní ẹjọ́ torí Ọlọ́run.
Okay.
Mọ́mí Tolú.
Ẹ̀yin ń tajà yín àbí? A máa ṣe òfin ni. Tá bá ti ṣe òfin bí báyìí, ó máa ní time tẹ́ máa máa close.
Ṣé báyìí wọ́n ń gbẹ̀yìn àtòlú? Ṣé máa ń mọtí? Bẹ́ẹ̀ máa mutí ẹ̀ jókòó.
Ẹ má fura yín wàhálà. Igbó dídí lẹ fẹ́ máa ṣán. Ṣé ẹ rí màá yẹn? Ó yẹ ẹ̀hànà. Ṣé wàá rà wá tẹ́ ń wò yìí? Àwa gan ya wèrè. Ẹ wá jókòó kẹ́ wá mutí.
What's my business with you guys?
A ti ya wèrè ti pẹ́ ni. Ẹ̀yin ọmọ wèrè wá ti wèrè eléyìí ló pe wèrè àgbàlagbà ló. Àwọn aláwa ti ya wèrè ti pẹ́ nígbà wèrè níyì tí wèrè ń gbowó oṣù.
Orí di mọ́mì Tolú.
Ẹ mọ́mí Tolú, ẹ má ṣòfin lọ́wọ́ ara yín o. Ẹ rí chairman, ẹ rí chairman o. Má ṣe òfin lọ́wọ́ ara ẹ.
Drink your beer, please.
Ah, I'm drinking. Ṣé mo pẹ́ yìí ni mo wà?
Wọ́n jẹ́ orí chairman ìdí mọ́mì Tolú ìdá o. Ẹ̀yin wọn dá o, búùtù dá o.
Táǹtì ẹ máa táyé máa ẹ̀ dùn.
Báwo wo?
À ń fa sùúrùtù lọ́wọ́. Kí ló kan ẹ̀yin mọ́mì Tolú tẹ̀ wò? So ṣe wọ́n pé she's a somebody's wife and then describe ìdí ẹ̀. Are you right on that, please?
Kò kàn ẹ́, ṣebí wọn ò lójú ni.
Ara fàájì ni, nbí táwọn fi ju ẹ lọ nìyẹn. Àwa ríran báyìí, má wọrí.
N fẹ́ establish case yẹn.
Má wọrí, ìyẹn ọkàn ẹ.
Ẹ ṣọ tí ọkọ bá lọ pọkọ ẹ̀tọ́ adé tí mi àṣọ ẹ̀sùn kí n má ṣòrere. Let's go, please. Let's go there.
Sanwó ogun lọ́la àtẹlẹmọ̀sán. Bí Sanwó ogun lọ́la bọ́lá gbéná rú yọ fẹ́ jẹ̀wẹ̀.
Mo kẹran. Lálùdé Onígbà is a friend of mine. Wọn bí ire ẹ fẹ́ máa ẹ fẹ́ try àbí ẹ try ẹ tí màá ní pé Lálùdé.
Lálùdé.
Yeah, it's a friend of mine.
Tó bá rí dìgbòlùjà wá fọ́.
Ó máa padà nù.
Dìgbòlùjà. Abidjan Otiku abàfọ abàwọ̀.
Dìgbòlùjà ó máa pa lárú, á máa pa mi dànù.
Ìwọ wá pé irọ́ irọ́.
Wèrè pa wèrè dànù.
Wo sùn bí ẹlẹ́bùrú bọ̀n ó máa kọ́ńkà yín.
Ẹlẹ́bùrúbọ̀n, ẹlẹ́bùrúbọ̀n, she is from Òṣogbo. Ẹ yá wèrè ni màá connect sàárè dàgúrò abẹ́lẹ́bùrúbọ̀n wọ̀.
Yéé! Ó máa kó kú ọ̀run.
Ó ti fọ́ọ̀bù, ó ti fọ́ọ̀bù, àti wíìnì ẹ̀, àti wíìnì ẹ̀.
Sú mi látàárọ̀, ẹ wo gbogbo everywhere, wọ́n kọ́ block everywhere ni látàárọ̀, wọ́n dẹ̀ ṣòṣì. Mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ti sú mi, ó ṣe pé DPO.
Mo wọ on assignment náà, lọ̀gá pè mí pé kí n ṣáà máa sáré bọ̀ mi báyìí pé wọ́n constitute nuisance mi.
Tẹ bá mọ àwọn èèyàn tó ti lọ ń bíbà, wọ́n ti padà, wọ́n ti tọ́nù padà náà, wọ́n láti lọ gbà bòmí.
Ẹ jọ̀ọ́, àwọn tó wá ṣe irú nǹkan báyìí, ibo náà wà báyìí?
Wọ́n wà mẹ́ẹ̀, wọ́n jókòó síbẹ̀, wọ́n dẹ̀ mutí.
Ẹ jẹ́ ká lọ sí.
Ẹ̀gbọ́n, ẹ̀yà máa lọlé, ẹ mọ̀ pélé ti sú àjẹ ní mọ́tò.
Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí? Lọ lébi báwo? Mo gbọ́dọ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, mo gbọ́dọ̀ rí the end ẹ̀. Ah, ilé oṣù lọ́dọ̀ tèmi, orí pé mi ìyá fèmí tìrìtìrì kan sí. Ah, àwọn tó wọn bíbá yẹn, wọn aláyé làwọn bíbí Àṣẹ wa.
Kò ní bàjẹ́ fún ẹ. Bóyá fẹ́ mú tí sí yẹn, kò ní bàjẹ́.
Àṣẹ.
Àwa wọn ń dájọ́ máa wà dára lọ.
Àjọ máa wà bí èèyàn tèmi lẹ́yìn méjèèjì.
Èmi ò yó.
Àwọn tí mo sọ fún yín.
What is happening here?
I don't know. Ah, aṣa pálapàla ni.
Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Ẹ wò ó yẹ dẹ.
Níbo?
Àwọn wo lè ń sọ what's that?
Má ṣe àwà.
Ta ni wọ́n ta ni?
Mo dúró, ah, mo wà, mo gbọ́dọ̀ dúró, ah, mo fẹ́ mọ nǹkan gbọ́dọ̀ ṣe.
Ah, ọlọ́pàá, ẹ wo kẹ́dẹ̀ máa wo, mo ti ní kálukú máa lọ o. Mo ti fẹ́ palẹ̀ mọ́ àwọn ni wọn ò lọ o.
Ẹni kò ṣe sorry. Sorry ni mo ní.
Ó yá wèrè.
Sẹ́ẹ̀rì báyìí. Ẹ wọ́n báyìí. Ẹ wọ́n báyìí.
Orí
Ẹ wọ́n báyìí. Má kọlu.
Abẹ́fẹ́ kú abẹ́fẹ́.
Kí ló mú tó nǹkan ló wọ̀n?
Where is the taliban? Mr. Ikú Mọ́mọ́rìn.
Mi ò ọ̀dà sára mi, kí ló wá ṣe ládùúgbò ayé ò ní dá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ́fíìsà, ẹ ṣiṣẹ́ tí mo ní kẹ́ wá ṣe náà.
Òun náà ni mò ń ṣe.
Ẹ ṣe ẹni tí
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
Ẹ ní kí ló ṣe iṣẹ́ òní wèrè ń ṣe? Kí ló wá ṣe ládùúgbò?
Actually, ọ̀gá ló pè mí látòkè. Wọ́n ní pé àwọn kan constitute nuisance ládùúgbò yìí, pé ká wá make peace. Ìyẹn ni mo jẹ́ kí n wá sí báyìí.
That's good for expedico.
So mo lè ṣe débẹ̀ yẹn, mo rí pé àwọn kan block street, wọ́n ti fi gbogbo ẹ̀ everywhere kọ́ block lọ.
Because of blocking of the street ló ṣe.
Yes.
Constitutional causes tí ó ní ọ̀ṣẹ̀ yẹn, mọ́tò mi wà bẹ́ẹ̀. Sorry, ẹ̀yin kọ́ ni ẹ wà pẹ̀lú alẹ́ kan. Ṣé ìdí I'm so sorry, please.
Ṣáma èmi ni.
That's a slip of tongue.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Hello, please. Kobi now, mọ́tò tó wà mẹ́ẹ̀, mọ́tò mi. Àwọn bọ́ọ̀sì lọ́kọ̀, àwọn twins, orí wọn ti yọ.
Tó bá tún ever sọ, máa punch ẹnu ẹ.
Ọ̀ bí ìyá rẹ̀.
Kò sí wàhálà, o tún jẹ́ ẹ̀ṣẹ̀ rí náà.
Ó ní gbà tán.
Gbogbo ohun tá à ń ṣe ló mọ̀ ṣe.
Ó ní gbà tán.
Kò sí wàhálà. Gentleman esprit de corps.
Mr. Man.
Ẹ̀yin náà pè wá bí.
Èmi ni.
Kí lẹ máa mú?
Actually, kò sí nǹkan kan tí mi ò kí mu.
Ṣé o wá arrest wọn ni? Arrest everybody.
Actually, tó bá jẹ́ pé a láti make peace first, wọ́n gbọ́dọ̀ clear ọ̀nà yẹn.
Ẹ má make peace. Ẹ má make peace.
Ẹ wo bí tí wèrè bá yọ. Jọ kí ló rọ, kí ló fẹ́ mu, please? Kí ló fẹ́ mu, please?
Ẹ Mr. Ikúbọmọ, ẹ̀yin mọ̀ nǹkan tí máa mu.
Ẹ ṣé nǹkan tó ṣe ó ṣe mú. Wá mú.
Ẹ fi Ẹ fi kúlẹ̀.
Kí ló dé tó ń wọ lọ? Báwo ló ṣe jẹ́ tó fẹ́ máa wọ lọ?
Ṣé ìwọ ló fẹ́ ta tẹ̀lé?
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ Mr. Ikúbọmọrin, ẹ jẹ́ kí èmi rí yín ká settle ọ̀rọ̀ yìí because.
Ẹ rí Mrs. ni máa yìí.
Nickname ni Kúmbàmọ́rin. Àwọn ọmọ wo ni Kúmbàrin? Ó gbá mi lẹ́nu.
Ní kò kí sọ. Máa pa bí ìṣe o.
Ó ti bẹ̀rẹ̀ ìjà
Ẹ jẹ́ kémi rí yín.
Sórí táwọn ọ̀gá yí orí wọn bá pé pé ẹ kórè tẹ̀yìn lè pè kẹ́lẹ̀ tún lu ìṣe.
Sìkẹ́ ìwà tí wàá bàbí jẹun.
Ẹ lọ pèsè kẹwàá.
Kémi lọ pèsè kẹwàá.
Mo fẹ́ kó gún mi lọ́nà méje.
Màá lọ pa àwọn ọmọ àdúgbò wa. Ẹ mọ̀ pé àwọn agbó níwèrè mi. Ṣé wọ́n wà lọ kọ́ọ̀sì ẹ̀?
Máyì. Sẹ́ẹ̀rí máyì. Máyì. Máa pa ẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀méje ló máa Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ó ní dààmú. Ọ̀gá ẹ̀ ò ní
Máa pa ẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀méje ló máa kú. Èmi máa pa ẹ́ lẹ́ẹ̀kan.
Ó lè tọ́jú ọlọ́pàá táwa. Owó ọlọ́pàá sẹ́sẹ̀ rí láyé ẹ̀. Kí ló mọ̀ nínú ayé?
Ọlọ́pàá rẹ̀.
Hello, please.
Ọlọ́pàá Kí ló fẹ́ ṣe?
Kí ló kó tó pèsè ẹsẹ̀?
Kí ló fẹ́ ṣe?
Ẹ ní sùúrù.
Ẹ fi kúlẹ̀ ọlọ́pàá.
A police officer on your neck.
Ẹ jẹ́ ń ya mọ́tò ẹ̀.
Ìgò tẹ́mú dání.
A police officer on your leg. Is it your ìkókó?
Sọmọ tó wúwo yẹn, tó mu tí wúwo yẹn. Sọmọ pé wọn lo àìjáàkì ẹ̀ mọ́ra lọ́wọ́ tó padà fi wúwo.
Wíwẹ̀ ọ̀dọ̀ ṣẹ́ torí ẹ̀ ló ṣe ajá kan lọ.
Kò sí wàhálà.
Sọmọ pé kò mọ̀ pé àtẹ́símọ́dà. Àtẹ́símọ́dà ìwọ yọ̀gò. Ó yọ̀gò.
Ṣáma mi.
Àtẹ́símọ́dà.
Ṣáma mi.
Mi ò sọ fún yín pé yẹn ló ti sùn yẹn o.
Kò sùn, ó wọ́gbọ́n lọ ni. Àwa ò lè.
Kò ní rí.
Jí má sùn náà. Ọ̀yà fún tí sinmi lọ, mo fẹ́ sanwó. Kó tiẹ̀ mọ̀ pé ipò ńlẹ̀. Lọ́wọ́ rú tiwa bá. Mo fẹ́ fọwọ́. Mo fọtí fọwọ́. Lójú àwọn ọlọ́dẹ.
Ọtí la fi ń wẹwọ́ yìí.
Ọjọ́ ti lọ, ẹ jẹ́ á máa lọ sọ́fíìsì. Ọjọ́ ti lọ.
Ẹ farabalẹ̀, jókòó, máa lọ sí ó ti yẹ.
Bá ti bá nǹkan jẹ́, mo kàn wọlá Ọlọ́run
Ẹ má bàjẹ́. Pé ní nǹkan tá a fẹ́.
Kókó sáré ọ coconut. Ok, ṣé kí ṣe tó bá mú yẹn tán pa ní kó gbé kàtí nǹkan fún ẹ.
Àgbo yẹn ọtí yẹn tutù.
Ẹ kó jókòó, ọ́fíìsà.
Madam.
Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ close tipẹ́ tí mo ti fẹ́ palẹ̀ mọ́, but àwọn people yóò gbà fún mi. Mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ kán ní sùúrù, kán ní sùúrù, wàhálà ni wọ́n ń fà. Gbogbo àwọn landlord association gbogbo náà ti wá bá mi tó ti dá ọ̀rùn sí mi lọ́rùn tí dórí chairman. So ẹ jọ̀ọ́, ẹ bá mi kó wọn lọ sí station. Tó bá jẹ́ pé kánṣu cell ló bá fi máa níyànjú, ẹ bá mi kó wọn lọ, ẹ jọ̀ọ́, mo ti fẹ́ close.
Yáni kó lọ sọ sẹ́ẹ̀ mọ́jú.
Padà sọ́dọ̀ ẹni tó ti ọ sí mi.
Ọmọ olórí burúkú nìyá ọlọ́tí. Èmi ní kí n lọ sọ sẹ́ẹ̀ mọ́jú. Mi ò sùn bẹ̀rẹ̀ níjọ́ tó ti bí mi.
Ifá ní ọgbẹ́ ìkan ọmọṣẹ́ adíá fún igbági tí ń bà ké sọ̀tá.
Ẹ ti dáràn, ń lọ jagun, wọ́n pa kúkúrú ló sì pa gúngùn.
Èkó wà lú o! Èkó wà lú o! Ẹ pa wọ́n dànù.
Ìsọnù mi, ẹ jọ̀ọ́, ẹ wò kò tí mo wà.
Dágunjà, Dágunjà.
Àyàmọ̀kù ọ o, ìwọ ti gbàgbé ọjọ́ àti sùn ni.
Àṣẹ ni mo pa wọn dábàá látòní lọ, ẹ ò gbọ́dọ̀ jọba aládé lẹ́yìn mọ́.
Àṣẹ ti kú.
Báwo òkú ṣe sùn àtajá àtẹran gbogbo èèyàn tí ń bẹ́ẹ̀ lù làjẹ́ làwọn ọmọ ogun Dágunjà ti wó lulẹ̀.
Bí ti ń pa kúkúrú ní pa gígùn. Ta ló ń gan? Ta ló ń gan?
Kí lẹ ṣe yìí?
Àkàkẹ́ o.
Mo jẹ́ ní gbèjègbèjọ.
O ti tọ́ kánírù mọ́lẹ̀, dandan ni kò rí jẹjọ.
Torí tágbọ́n bá fẹ́ sọ̀rọ̀ ọgbọ́n kìdí mọ́lẹ́. Bẹ́ẹ̀ kù bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ káàkú bá kọ̀. Lọ́lọ́ ọgbọ́n gbà láti àfọ́gbà sí bẹ ní ọgbọ́n ọ̀tá. Ọ̀run mi lẹ́nu tó bá jẹ́ bí ìtọ̀sọ̀ òun ni. Ó dún sùrùsùrù. Ó dún sùrùsùrù lónìí ó sùrùsùrù.
Tán bá bí bàbá rẹ rí, dúró dè mí, mò ń bọ̀.
Gbogbo wa láti mọ̀ pé Ṣàngó Dágunjà ò ṣeé gbóná wojú ẹ̀, òsáàrì ò ṣeé tì láyà.
Ẹ fi mi lẹ̀. Ọ̀fọ̀fọ̀ mi dáàlà, òjò kan lẹ́yìn ọkọ̀.
Èmi àjàgùn.
Tí ó ta.
Wọ́n jẹ́ kí Dágunjà mọ̀ wípé ẹ̀yin lòun àpáta lèmi.
Ó rí òjò ẹ̀sìn tó ṣù yóò sì padà rọ̀ pa ni.
Kí wọ́n ti àtàwọn náà tún gbé sàkọlẹ̀ lọ bá wọn.
Ológbò tó sùn bí ọ̀lẹ, ọgbọ́n inú rẹ̀ pè gbà.
Kó wọn lójú tó wọn ni.
Lákọ̀ọ́kẹ́ mi tí wọn ò nífẹ̀ẹ́ nìkankan láyé mi jò ń lọ.
Bàbá mi o.
Ewúrẹ́ tó wọlé ìkòkò yóò daṣọ ikú bora, ó wọlé mi lẹ́nu, ó wọlé ikú.
Èèwọ̀ igbá là pẹ́ nìkan ìpàwọ̀.
Ó ti pàyà wa o, ó sì tún pa sàbí. Ó pa àwọn méjèèjì.
Mẹ̀yẹ́ mọ̀ kàn ní.
Kó bá mi.
Mi dákun.
Àkànkẹ́ ò mọ bí mo ṣe tó lù mí.
Àìjẹ́ kánú ológìnní kọ́ ni òjò ń tájà. Bájà yín bá wá wúwo tó jẹrin lọ, ológìnní mi ò fèyí jẹ́lẹ̀.
Kò ní dáa fún yín bí bá tó ríran yín wọ́n pa.
Ta ló jẹ́ tó rú ẹ̀wù láṣà?
Kátó bá ṣẹ̀ ń lọ bá ké o.
Èèwọ̀ ni.
Tó bá kọ̀ tí ò mú àṣẹ mi ṣẹ, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹ mọ́ gbàgbé pé ẹran ọkà sí ní o kò ṣeé jẹ.
Lónìí lọ tójú oorun dójú ikú. Òdìdí olóyè wọ́n sì pa síta gbangba. Ẹni ọ̀pá gúnugún ò ní kádùn.
Àṣẹ.
Ẹni ọ̀pá àkàlàmọ̀gbò ò ní kóṣù. Ọgbọ́n tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní òfìlù mọ́ dígí wèrè pé wọn ò níbi.
Pàmò ọmọ wèrè pẹ̀lú ọmọ ogun rẹ̀ òní ló kú.
Ikú ẹnu ògún làgàyé o. Wọ́n máa dà fún ọ.
Ìwọ mọ́tò rẹ bá gbé gímbùnbù ní farare sàn. Ẹ wo lẹ́ ń pè lákẹ̀kẹ́.
Akẹ̀kẹ́ ló kọ́ mi. Kò máa rán létí yín.
Ẹ̀jẹ̀.
Coming soon on Okiki Premium TV.
Sẹ́ẹ̀lì báwo? Mo rò pé are you crazy? Just máa gẹ́lẹ́ jẹ́ kí inú bí mi.
Ẹ yẹn tẹ má worry tí. Madam, ẹ̀yin náà ẹ máa farabalẹ̀, ẹ ti yẹ yín, gbogbo ẹ̀ ló máa níyànjú.
Bá bu ẹni gò sórí àpè wa.
Ṣe rí kinní kan mo fẹ́ kẹ́ ṣe fẹ́mi, ẹ fún mi ń bọ́tù kan sí tó bá tutù dáadáa, ó ti yé yín, gbogbo ẹ̀ máa níyànjú.
Kò sọtí kankan mọ́.
Kò sọtí mọ́.
Johnson, ọ̀dà please filẹ̀ tí má gbé kó mi alọ́mu tí ń bò mí.
Sí wàhálà.
Èló lowó mi tí ọtí tí mo ti mú sí i?
Owó yín jẹ́ ₦45,800.
Mi ò gbọ́.
₦45,800.
45,800. Àtàrògbà àti náwó àṣẹ ìbẹ̀rẹ̀ ni rògbò lòṣìlẹ̀ lẹ́yìn pé wá ọ̀yà fún mi lákàntì ẹ̀ kí n transfer fún ẹ straight.
Kí ni mo gbọ́ tẹ̀sán yẹn?
Account.
Èmi ò kí ń gba transfer. Cash ni máa ń gbà. Tẹ bá ti fún mi lówó mi, ẹ fún mi ní cash. Ẹ má fojú pé mo kọlà wò mí o. Èmi gan mo ti já ti pẹ́. Ah, má gba cash ni, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ bá mọ nǹkan tí àwọn ọmọ yahoo ti fi ojú mi rí lórí fake alert. Ah, ẹ fún mi lọ́wọ́ mi o.
Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹjọ́ mi fẹ́ wà
Làjà, ọ̀rẹ́ wa kọ́nà yẹ̀yẹ́ yẹn.
Ó ní èló lówó tàwa jẹ?
Owó tí 63,300 ni.
Ojú bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ti máa yẹn mọ́ owó wa.
Àwọn ń ṣe transfer.
I just come come.
Ẹ máa fún mi ní cash.
Agbówó ní sàgbà lówó lé.
Ó fẹ́ sọ mi.
Káàsì la fẹ́ sọ káàsì.
Wọ́n náà gba transfer tó kó wá bí.
Wàá dẹ̀
Wàá dẹ̀ fún mi lákàntì ẹ̀ kí n sanwó ẹ̀ padà.
Ẹ nà ó tán nà ó. Ìyẹn ló máa ṣe.
Ọ̀rẹ́ mi, soko cash wa ni. Wàá ti rá gánran ti pẹ́.
Ọ̀n tọ́ṣù àmì.
Gbàlẹ́ lọ kí n fi bẹ̀rẹ̀ àjò.
Mo ní party kan next week.
Àwọn ọ̀rọ̀ àwọn o.
Hello please. Jọ o san owó èmi àbí?
Èmi ẹ̀ kù. Èèlò ló kù tá a máa
Ọmọ kan ọmọ wait wa stand up, stand up, stand up. Máa kó rẹ̀ kò ní rẹ̀ já nínú odò kó má lè mọ̀. Brother, máa mú àgbo ẹ̀ tó gbé wá yẹn.
Irú àgbo wo làgbo ẹ̀?
Ó lè sanwó yẹn.
Mo láìpẹ́ bọ̀ ó jẹ́ mọ́ fáwa. Ó yá wèrè gan. Irú ẹyin la nídìí lórí ìjọba Nàìjíríà kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè.
So mo perform well.
Good performance.
So you like me gan? Okay, what's up, G?
What's up?
X-ray the call.
The call, the call.
Boys, àjọ sọjí gan.
Mo já o.
God bless you.
Bàbá mi.
Ohun tẹ́mi fẹ́ sọ.
Dáadáa fún.
Ohun tẹ́mi máa sọ. Ohun tẹ́mi fẹ́ sọ. Àgbo yẹn máa múnú ẹ̀.
Ṣé o fẹ́ mu àgbo?
Àgbo kílẹ̀ gbé wá.
O fẹ́ mu orúkọ ẹ̀?
Mo ti ń spy ẹ̀.
Gbàgbé méjì ni mo gbé wa. Mi tẹ̀ mọ̀ pé o máa like ẹ̀. Gbàtẹ́ ẹ fẹ́ múnú bí mi ni mo fẹ́ kẹ́ mọ̀ pé mo jìnnà sí lẹ́ẹ̀kí wọ boot kí n tó gbé àgbo.
A fẹ́ tọrọ la fẹ́ dẹ́mọ́. Ó wù á mu.
All right. The first àgbo, olórí burúkú náà ń pè.
Olórí burúkú.
Mo fẹ́ mu olórí.
Mo fẹ́ mu olórí burúkú.
Ẹ máa mọ olórí burúkú.
Mo fẹ́ dà mọ́.
Ìkejì yẹn àlè.
Àlè.
Ẹ ìyẹn náà pè ní sa su sẹ.
Ó sẹ.
Ẹ ó máa tó bá ti mú a sa su tó bá tó bí 5 minutes á bẹ̀rẹ̀ sí sẹ.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Yeah, this old man is Old man.
So ẹ mọ tó ṣẹlẹ̀. So àwọn boys wà òkè.
Yeah, nice guy.
Come come okay.
Brother, brother wà ní ẹjẹ. Brother, you are brother. You are
Ìwọ sọ fún àwọn guys tó kù.
Má gbọ́ ẹnu ẹ̀ burú. Ọ̀rẹ́ mi sọ dúró dòlúwa. Kò fẹ́ fi kọ̀ǹgọ̀ fa ohun tọ́wọ́ rẹ̀ ó tó. Kò sọ́nà Àbújá kan lọ́nà pẹ́. Ìkánjú òun.
Má bínú jọ owó sísè mi. Náà girls mẹ́tẹ̀ẹ̀ta tó jókòó. Especially èyí tó ń yọ náà bí ìsanwó ẹ̀. Oh my God! Sórí bẹ́ẹ̀ náà ẹ ṣe ń yọ kí ni ẹ ó máa dà.
Sọ páwa èèyàn láwa ń bí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn babaláyé tó wà ń bẹ̀ wọ́n ní pé kẹ́ ẹ join wọn ní sit wọn.
Ṣáwọn tó kọlà kí ló ló dé?
Ah, Ẹ wo, ẹ má fojú di wọ́n rárá o. Ṣe bó ṣe wà yẹn, customer gidi tàwa ni níbí. Wọ́n dẹ̀ ní owó lọ́wọ́. Ṣe láti bí ọ̀sẹ̀ 2 nsìn lọ ti ń wá síbi tó dẹ̀ ná owó gan. Ṣe tí bí bá kún sìn, wọ́n máa order drinks for everybody ni.
Really?
So ẹ má fojú di wọ́n rárá rárá.
Láwọn yẹn náà.
Hey babes, ẹ ká join wọn. Ẹ béèrè nìyẹn, ẹ ká join wọn, máa clear bills wa.
Bá sọ bẹ́ẹ̀ o.
Làjà, a gbọ́dọ̀ gbé wọn sùn.
Níbi a máa gbé wọn lọ.
A gbọ́dọ̀ gbé wọn sùn.
Gbé wọn lọ. Ara ń ta ń téèyàn fowó sí nù. Téèyàn bá ti lówó, gbogbo nǹkan ló ti ní.
Àǹtí.
No. Oh my God!
Ẹ súnmọ́ wa. Ẹ súnmọ́ wa. Ẹ pẹ̀lẹ́.
Have your seat.
Ẹ pẹ̀lẹ́.
You can have your seat, have your seat.
Ojú mẹ́rin gan. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀.
No, no, mo wà okay.
You people are fanimorous. Ẹ fà wá mọ́ra gidi.
Ká má parọ́, ẹ fine o. You are look nicely, especially àǹtí mi. Bọ́n yẹn ń yọ iná yẹn tí ọ̀pá yẹn ń wọ̀ wọ́n lẹ́nu wọn pé tí wọ́n bá wo bí ọ̀pá yẹn ṣe ń wọlé, imagination yẹn inú orí ló wà.
Tí n bá ṣá ẹnu yẹn jẹ, ẹ máa mọ̀ pé èèyàn ṣá yín jẹ. Èmi náà pè ní Àdìgún àpamọ́wọ́ owó.
Orúkọ tèmi ni Ọ̀rẹ́ Olúwa.
Ọ̀rẹ́ Olúwa.
So nice name. Èmi máa ń làjà ni, Làjà lórúkọ mi.
Tiwa Tọ́pẹ́.
Ọmọ wọn náà lá lórúkọ tèmi.
Ẹ mọ bá
Ọwọ́ ọbẹ̀ ló sọ pé wọ́n ṣe é ṣe yẹn.
Ẹ mọ bá yìí máa bẹ̀rẹ̀ fàájì. Pé ẹ ti ẹ̀ dìde ní tébù yín, ẹ fi ipò ọlá yín sílẹ̀ wá bá wa ní ipò ọlá wa. Owó pé ẹ dìde yẹn, àgbé yẹn, a máa fún ẹnì kọ̀ọ̀kan ní 30,000. Kákan bẹ̀rẹ̀ láti bẹ̀.
Pé ẹ pọ́n wa lé, a máa wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa náà ń pè ní bùjẹ́bùdànù. Bùjẹ́ bùdànù. Kínní náà ló ń kírètì èéfín yẹn sí ẹ lọ́fun. A máa jọ yín lójú.
30, 30, 30.
A máa jọ yín lójú. Lónìí, àwa náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Owó òkú náà ná, àwa ló sọ.
Bẹ́ẹ̀ni.
Owó òkú náà ná.
Ọ̀rẹ́ Olúwa, kí ni nǹkan tó rò tó fi rò pé àwọn guys tí village ń lára wọn yẹn ló fẹ́ fẹ́?
Bíkè, èdè irun lára wọn, ẹ fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ o. Bóyá ẹ mọ̀ pé ẹ kì í ṣọmọdé mọ́, ṣòkòtò táwọn wọ̀ yìí o, ó ń deceive yín, kò deceive èmi o. Àwọn tédé òrùn lórí wọn, gbogbo club pátá ládùúgbò yìí lọ́n ti mọ̀ wá. Ibi tẹ́nẹsí tí wọ́n, ibi tó ti ń tẹ́nẹsí apọ́gbọ̀n, gbogbo bẹ̀ láti dé. Ẹ wá láwọn kan èdè irun lórí wọn, kò bá òrùn lórí wọn, ìyẹn ò kan èmi.
Gbogbo nǹkan tó sọ pátá báyìí ó ti yé wa bọ́ láàrin èmi àti ẹ, ṣé o rò pé àwọn guys yẹn wà presentable ṣá?
Being presentable is a thing of the mind, not an outward look. Ẹ jẹ́ kí n bá wọn deal, ẹ wá mọ̀ pé wà presentable. Ṣé bí wọ́n iná ló fún Lawrence lórúkọ ńgbà kan? Finest handsome guy. Jọ eré kí ni mo jẹ bọ̀ lọ́dọ̀ Lawrence? Ẹjọ́ máa ń pariwo tọ́ba o, agùntàṣọ́ lò ó, ó máa rámú o, ó mọ kinní kan ṣe o. Ọ̀dọ̀ tọ́ba náà mi ò rérè jẹ. Ṣeré èyí tó dùn mí jù, Láre tó wà ní UK, Láre níyàwó lọ́mọ lọ́hùn, ó dẹ̀ ń parọ́ fún mi ń bí báyìí. Ṣé mo jèrè bọ́m̀bẹ̀? Ẹ wá láwọn kan tó fẹ́ dúró, ẹ wá lédè irun lára wọn. Ẹ jẹ́ kéde irun lórí wọn. Just let it be that way.
But kí ni nǹkan tó rí lára wọn tó fi rò pé wọ́n wọ̀ tẹ̀?
Thank you for that question. Sori, ṣé ẹ notice pé àwọn guys yẹn lánàá, èmi ni mò ń control emotions wọn? Yeah, ìgbà tó ń pe àwọn girls yẹn pé kán gbọ́ tiwa, tí mo ní kán má gbé wá pé àmú tí mọ́, ṣé ẹ̀rín kan kó wá? Ṣé ẹ̀rín kan kó wá? Ìgbà tó fẹ́ misbehave tí mo ní kán má ṣe bẹ́ẹ̀, wọn kì í ṣe bẹ́ẹ̀ ń ta, ṣé ẹ̀rí pọ́n gbọ́? Irú àwọn tí mo fẹ́ nìyẹn, kẹ́nu mi ká wọn kí n lè control wọn, torí ibẹ̀ gangan nífẹ̀ẹ́ wà, kò ń ṣe ẹ̀fọ́.
BK ó ní pé bóun ṣe fẹ́ ṣe nǹkan tòun nìyẹn. Èyí dẹ́hùn mi òun ẹ́. Ah, bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe o, ṣùgbọ́n má bínú. Kò ń ṣàwà ẹ wo ẹ.
Ẹ ṣe kíá, ẹ jẹ́ ká.
Oríṣẹ́ ẹ tún ti ń múra àti lọ. Ẹ ṣe kí ẹ jẹ́ ká lọ. Ẹ mọ̀ pé tí ń dàgbà, àjọ tí ń dàgbà, gbogbo club sticker yín wà ń bẹ̀ káàkiri káàkiri torí pé ẹ̀yin VIP wọn sí àwọn tẹ́lẹ̀ ń lára wọn lẹ̀ ń wá kiri.
Mọ̀dálájà, ibo wá lọ́rẹ̀ yín lọ látàárọ̀ tán dá wa jókòó síbí báyìí?
Àwọn lọ gbádùn ayé tiwọn ni o. Ẹ jẹ́ ká máa gbádùn ayé wa ní.
Wọ́n lọ gbádùn ayé wọn.
Lọ gbádùn ayé wọn. Kí wàá ní reason tán ṣe ní káwa dúró sí báyìí?
Àwọn náà ń padà bọ̀ ń bí i tó bá padà dé nsìn, gbogbo àná a máa jọ jáde, a máa wọnú ayé lọ, fàájì máa bẹ̀rẹ̀ papọ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ ó máa ń strong gan. Ọ̀rẹ́ mi látìgbà tó ti rí ọ̀rẹ́ Olúwa, in fact, ìfẹ́ yìí ti kọjá bẹ́ẹ̀. Tàbájọ wà níbà, ọ̀rẹ́ Olúwa o, tàbájọ jókòó, ọ̀rẹ́ Olúwa ló máa ń pariwo. Sòlí lọ́tọ̀ lọ yìí, wọ́n lọ gbádùn rẹ̀. Mi ìṣeré o, ó nífẹ̀ẹ́ gan ni o. Ẹ̀bẹ̀ láàmú ẹ̀bẹ̀ Ọlọ́run pé kó jọ ẹni táwa bá nífẹ̀ẹ́ kọ́lọ́n jẹ́ ó nífẹ̀ẹ́ wa. Irú èmi ṣe ń tèmi náà nífẹ̀ẹ́, kọ́lọ́n kàn jẹ́ ó nífẹ̀ẹ́ mi.
Ta lẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ tí ò nífẹ̀ẹ́ yín tẹ̀ ń sọ?
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní àtàǹpàkò ní máa júwe ọ̀kánkán, ọmọ ń dín ní máa mọ bí ó lọ.
Àtàǹpàkò.
Kò yé mi.
Ta lẹ ń bá sọ̀rọ̀ náà àmì àbí?
Ẹ bá wọn rèé. Akọnu.
Ẹni sùúrù, ẹni sùúrù o. Àwọn wo? Ta ló náwó sí? Jọjọjọ, kí ló ṣẹlẹ̀? Jẹ́ kó rí ẹ pé o, irú level wo nìyẹn? Mi like ẹ o. Ah ah, ṣé nǹkan tó ń ranjú mọ́ ẹ lélẹ̀? Bọ̀bọ̀, ojú ló fi rí, etí ẹ ò lè kàn.
Èmi máa bó káàdì fún ẹni.
Máwọn wo?
Ó ti pàdé kọ́lù. Tó bá ti pàdé kọ́lù, ó máa bó káàdì ní kò sí ọkàn. Sórí ẹni sùúrù, ìwọ ń pariwo ìyàwó ọ̀kọ̀là, sọ́kọ̀là karùn-ún ni. Mo ká mo kọlà ẹ̀ sì mo ti karùn-ún àbí? Sọ ò gbọ́ mi dẹ̀ lẹ́nu mi ni. Ẹ mà ti dé kò ti pẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ó máa gbọ́ mi dẹ̀ tí mò ń sọ. Tí mi dẹ̀ kẹ̀dẹ̀kẹ̀. Okay, wait, name your price.
Jẹ́ kó rí ẹ pé.
Name your price. Kí ló ń ṣẹlẹ̀?
Ó yá, ó yá, nà fún ìwọ náà, sọ nǹkan tó fẹ́, sọ iye tó fẹ́.
Dúró ná. O sure pé o lè sanwó mi?
Ohun tó wà lẹ́pọ̀ ó dàbẹ́ ẹ̀dá kan mọ̀ èmi insurance. Oh my God.
Ní sùúrù, ní sùúrù. O sure pé o lè sanwó mi? O lè sanwó mi? Okay.
Name your price.
Fún mi 200 bay.
₦200,000.
Bẹ́ẹ̀ni.
Ó yá, fún.
200,000.
Fún.
Wait, má sọ pé tán náà. Ṣé mo sọ pé mi ní ni? Ó rẹ̀ sọ pé tán. Ṣé mo sọ mọ́ pé mi ní tó fi sọ pé tán? Wait, à ń wọ club, à ń gbó lóṣùnà, olóṣùnà ń gba 100, ó ń gba 200 lọ́wọ́ wa. Ó yá, máa fún ẹ 300.
300.
300.
O mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé cash ló fẹ́ fún mi àbí?
Èmi ò ń kó kan náà gbé cash ní transfer ni. O tí mi o máa gbọ́ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ nísìnyí, yá mi fóònù ẹ̀ kí n fi transfer.
Ọ̀rẹ́ Olúwa, eléyìí tó wá kí mi lé tó fajúro tó tiẹ̀ rẹ́rìn yìí, ṣé kò sí?
Ó Adigun, mi ò fajúro bọ̀, mo kàn ní láti rí ẹ ká explain one or two things to each other. Mo ní nǹkan kan tí ò yé mi tí mo fẹ́ kó láyé mi.
Kí ni ẹ?
Ọ̀rọ̀ èmi àti ẹ̀, ṣé friendship with benefits ni àbí bóyá ní nǹkan kan fira wa ṣe pàtó ni? Mo ní láti understand because bó ṣe ń wò mí, mi ò kí ń ṣọmọdé mọ́. Má wò pé torí mò ń lọ club mò ń ṣe mi ò ní rònú. Mo ní nǹkan tí mò ń rò. Mo ti ń feel pé ó yẹ kí n ti settle down.
Wo, tí ọ̀rọ̀ ẹ bá máa yé mi dáadáa, màá fẹ́ kó go straight to the point. Má pẹ́pẹ́, má gbọ́nà ẹ̀bùrú kankan ṣàn láàrin ajé ló mú ní pẹ̀kọ́rọ̀.
Adigun, ibo ni relationship wa yìí, ibo ló fẹ́ lead sí? Ṣó fẹ́ fẹ́ mi ni àbí torí kò yé mi?
Ọ̀rẹ́, nǹkan tó fẹ́ sọ nìyẹn tó wá ń fajúro?
You know.
Wo, èmi náà ti ń ronú pé ó yẹ kí n pè ẹ́ jókòó. Màámi tán wà lábúlé, wọ́n ń retí ìyàwó, wọ́n ń retí láti gbé ọmọ tèmi náà jò. Wọ́n ní bó ṣe já wọn nìkan yẹn, bí ó ti ẹ̀jọ̀ ẹ̀kan kan kọ́mọ ọmọ àwọn máa wá bá wọn ṣeré, ṣé inú àwọn á dùn sí i? Wọ́n á ti wò pé Màá wá time láti sọ fún ẹ tí ìwọ náà bá accept láti tẹ̀lé mi lọ rí wọn.
Thank you. I've been waiting for this.
Ṣé wàá rí nǹkan tó máa ṣe fún mi? Ṣòro ní ìsìn tí o ti dìyàwó àfẹ́sọ́nà ẹ̀, gbogbo pipe tẹ máa ń tìbẹ̀nu ní club yẹn, tèfì á máa ti mú yọ, tètí yọ, tẹnu yọ yẹn, wàá stop ẹ o.
Ah, mo tètè stop ẹ báyìí.
Ká ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kó rí. Ó ti yẹ. Ah! Lájàlájà.
Ẹ káàbọ̀.
Àlejò ní ìwọ yìí.
Àlejò ní
Ṣé wàá kí?
Ọ̀rẹ́.
Sá. Adúpẹ́ fọlọ́.
Ọ̀rẹ́ Olúwa.
Báwo ni ibi tó lọ?
A máa dúpẹ́ jàre, ọ̀hún make sense o. Àkílẹ̀ mi mọ̀ pátí lálejò.
Ah, ẹ ti ní o. Adúpẹ́ fọlọ́.
Ó ní kó wá lo weekend pẹ̀lú wa ni.
Weekend kẹ̀. Èmi jẹ́ kí bí mo ṣe wá ẹ̀, ọ̀sẹ̀ kan gbáko ni màá lò kí tó lọ lé wa.
Wow!
Mo weekend kò fún mi lọ.
Bravo! Ìyàwó ti dé ní ẹ.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé àwa tó rí àpọ́n ni wá tẹ́lẹ̀. Kò sóúnjẹ kankan lé o. Àwọn àní sàṣọ àdáná. Gas everything kan wà kitchen àlò.
Ìgboro la ti máa ń jẹun.
Ìgboro ni. Báyìí wà ń sìn tá a bá fẹ́ jẹun, noodles la máa ń jẹ.
Ẹ máa jẹ
Àbí ká bọ́ gbòòrò.
Àbí ká bọ́ sí gbòòrò. Bọ́ tó ti dé báyìí, a gbọ́dọ̀ jẹun aláta.
Bẹ́ẹ̀ni, ẹ máa jẹ nǹkan gidi lọ́tẹ̀.
Lónìí sẹ́, ọ̀tẹ̀ kẹ̀ ní ó máa bẹ̀rẹ̀ sìn.
Okay.
Ó dà. Ẹ gbà wáyé.
Okay. Ẹ ibo.
Ó ti di ìyàwó wa ní.
Báwo ni?
Adúpẹ́. Adúpẹ́.
Àdìgún ọkọ mi, ọmọ olóde ńlá, ọmọ agbésàsùn tọrọ falágbé, ọmọ èjìmọlútà, ẹ ọmúyàwó wálé fún mi. Ah, ah, níwọ, ah, ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́, ó mà ṣeun. Ṣé pé irú ọjọ́ òní ó wáyé lójú ẹ̀mí mi? Ah, mo mọ̀ ọ́ lóore o. Ah, ah, kárí aya mi, kárí ọkọ mi. Ilẹ̀, jókòó, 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 jókòó. Kí lorúkọ tiẹ̀ o?
Ọ̀rẹ́ Olúwa ni mà.
Ọ̀rẹ́ Olúwa. Ah, Ọlọ́run sì ṣe mí lóore, ó ta mí lọ́rẹ.
Ọ̀rẹ́ bèbí ni máa.
Ó fi ẹ́ ta mí lọ́rẹ. Ah!
Ọ̀rẹ́ bèbí ni máa ń pè.
Ah, ìyẹn náà dá, ìyẹn náà dá. Káre, Ọlọ́run á wá ṣe yín lọ́rẹ ara yín kalẹ̀.
Àmín mà.
Lójú ẹ̀mí mi bá ẹ bí ọkùnrin, ẹ bí obìnrin, ẹ bí ìbejì o.
Àmín. Àmín.
Màá fi ẹ̀yìn mi, màá bá yín fi gbọ́mọ pọ̀n.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn. Nǹkan kan ló wá kù o, aya mi. Ṣó rí nínú ìlú wa yìí, baálẹ̀ wa, ó ti jẹ́ kí n mọ̀ wípé kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Àdìgún tí mo gbọ́dọ̀ jẹ́ kí tí òun ó di sí. Torí náà ńkọ́, léyìí tó dẹ̀ mú ròyìn ayọ̀ wálé, mo gbọ́dọ̀ dọ́dọ̀ baálẹ̀. Bá a ṣe wá wà nísìn, ó yá, ilé baálẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Àdìgún kọjá bẹ́ẹ̀. Àdìgún ọkùnrin mẹ́ta. Àdìgún ṣe bẹbẹ nínú ìlú wa yìí. Bí ọba sádìgún, níbo láti rí fọkànbalẹ̀ àti ọrọ̀ ajé tó ń lọ gerege lẹ́yìn Olódùmarè? Àdìgún ni. Níjọ́ náà lọ́hùn ó dàbí àràjọ náà.
Bẹ́ẹ̀ni.
Àdìgún, mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire. Ire náà ó sì wà bá ọ kalẹ̀.
Àṣẹ.
Wá wò mí o, mo ṣe ìlérí fún ọ lórúkọ àwọn alálẹ̀ ìlú yìí. Ìgbéyàwó tó o fẹ́ ṣe, lórúkọ mi àti gbogbo ẹbí mi àti gbogbo àwọn ìjòyè àti gbogbo ìlú pẹ̀lú, tó fi mọ́ gbogbo ìlú àmánà tó súnmọ́ wa, láàjọ ṣe ìgbéyàwó rẹ̀. Kọ́bọ̀ ọ̀ ní nánú rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Ìyá Àdìgún, fọkàn rẹ̀ balẹ̀.
Èmi nìkan tán. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ọ̀rọ̀ Àdìgún jù bá ń lọ.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Àdìgún, ìwọ rèé.
Abẹ́ mọ̀ ṣeun. Orí mi, mo dúpẹ́.
Ọjọ́ bá ń lọ.
Baálẹ̀, ẹ mọ̀ ṣeun.
Ọjọ́ 7 ni wọ́n fi ṣe ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyá Àdìgún.
Ah.
Ọ̀rọ̀ ọmọ rẹ̀ jù bá ń lọ, ọpẹ́ ló yẹ ká máa dá. Àdìgún ṣe bẹbẹ fún wa nílùú yìí.
Àṣé wọ́n padà kí mi kú oríire lù.
Ọ̀rẹ́ baálẹ̀. Dandan ni.
Ah,
Bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, ilẹ̀ yóò ní bàjẹ́, kò ní dàrú lórí yín. Ẹ ṣeun o, mo mọ̀ lóore o.
Ìwọ náà jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, àjọ pẹ́pẹ́ ni pẹ́pẹ́ lè wú ṣe ńlẹ́ àárọ̀, àjọ dàgbà, àjọ dògbò ni. Wo aya mi, Adigun, ẹ bà kọ́ ẹ bà bò.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Pẹ̀lẹ́ Adigun, aya mi.
Ẹ̀rí pé lé lóde, ilé rẹ̀ lóde sí.
Ẹ bà kọ́ ẹ bà bò.
Àṣẹ.
Ẹ wo, ọ mọ̀ pé mo mọ̀ jó níjọ́ ìgbéyàwó rẹ̀, ọ ríran jó mi wò. Ẹ kárí, ẹ ṣe kí wọ́n gbé nǹkan, ẹ jẹ́ kí wọ́n gbé ẹmu wá.
Ẹ mọ̀ jẹ́ àdá yín láàmú.
Sálíù Gbọ́lágadé.
Máa gbọ́ ẹnu ẹ̀ burú, ọ̀rẹ́ mi sógbọ́.
Ọ̀rẹ́, báwo wá ní ibi tí wàá àti Àdìgún lọ? Kí ni outcome?
Ṣé rí, ó ní tí èèyàn bá fojú àná wo kúdẹ̀, ẹ̀bọ̀rọ̀ á bọ̀ láṣọ. Yà, èmi fúnra mi, ká ní pé mo lose Àdìgún ni, wàhálà mi ní forgive ara mi.
Ah, kí ló ṣẹlẹ̀?
I don't understand. Ah, Àdìgún tẹ̀yìn wò bí nànà títì yẹn, seriously, he's so responsible. Oh. Sórí ní ìlú àwọn Àdìgún, Àdìgún dàbí ọba ìlú kan, òun làwọn aráàlú wọn wárí fún. Yeah.
Ṣó tó yẹn ni? Jọ jọ, tell us more.
Babes, ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí mo lọ bá mọ́mì Àdìgún, ìgbà yẹn ni mo tó mọ̀ pé Àdìgún nìkan ni mo sí ẹ̀bí. Títorí ẹ̀, mo sí Àdìgún láìkí mi bíi.
Ṣó tó yẹn ni?
Tó bá rí bọ́ ṣe ń fà mọ́ mi wà mọ́ mi jọ yẹn, aṣáàdọ́dọ̀ balẹ̀ o, ní balẹ̀ bá ní irọ́ o, àfi kọ́ ẹ pé àwọn àtàwọn aráàlú làwọn máa ṣe wedding fún wa.
Kí ló dé? Ṣé baálẹ̀ ló bí ni?
Baálẹ̀ kan ló bí, títí ẹ̀gbọ́n ju tọmọ baálẹ̀ lọ. Ṣé nígbà tí mo gbọ́ yẹn, apá mi yà ìjábọ̀, èmi gan yàwó pé ee, nǹkan tí mo kú fẹ́ tẹ́lẹ̀ náà lélẹ́yìí.
Ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ, kú oríire, congratulations. Ah, Ọlọ́run àmọ́jọ́ náà dúró, èṣù oníyà yìí o.
Ọ̀rẹ́ mi, kó máa dá kéèyàn máa fojú díyàn o.
Àbí?
Láwọn yẹn náà ẹ bọ ọ̀rẹ́ ẹ̀ yẹn ń kọ́, ìkejì ẹ̀ yẹn. Ṣé mo lè
Ṣé ìtẹ́lẹ̀?
Kí ló mean? Èdè yẹn ò mean anything now, love ni, ìfẹ́ ló ṣe kókó.
Wọnúọlá.
Yeah.
You got it right. Love ni, kò sédè mọ́ nígbà tó dásìkò tí.
Kò mean anything now. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ó wà lára ẹ̀.
Kí n tiẹ̀ gan. Ṣé ìwọ náà fẹ́ ṣe ni?
Ẹ káàbọ̀ o, ẹ ṣé o, ẹ̀yin àlejò wa, ṣé dáadáa lẹ dé o? Ẹ ṣé o, ojú gbogbo yín ló ń bling bling. Ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ̀yin bàbá mi àti ìyá mi, àwọn àlejò wa ti dé o. Wọ́n ní wọ́n rí òdòdó tó rẹwà lágbàlá wa. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn alárò òdòdó tó pọ̀, èmi ò wá mọ̀ èyí tó jẹ́ nínú àwọn òdòdó yẹn ò, bóyá kẹ́ bèrè lọ́wọ́ wọn èyí tó jẹ́. Ẹ gbọ́, èwo nínú òdòdó lẹ wá wá o?
Ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Òdòdó kan ń bẹ lágbàlá tá a fẹ́ já. Ọmọdé ìdùn wọn ní ká fi ṣaya. Baálé
Eléyìí ẹ̀wẹ̀ so, ìyálé eléyìí ẹ̀wẹ̀ so, òdòdó kan ń bẹ lágbàlá tá a fẹ́ já.
Ọmọdé ìdùn wọn ní ká fi ṣaya. Baálé eléyìí ẹ̀wẹ̀ so.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ṣe rí àwa láti ìdílé Ọláyíwọlá, àwa láti ìlú Borípẹ́, àwa tilétilé, tọkàntọkàn, tó ń jẹ tó ń jẹ. Ṣe rí owó tún wá ṣe kí ni ó wá pọ̀ síbẹ̀. A rí òdòdó ròjùròjù nínú àgbàlá yín, orúkọ rẹ̀ ni Ọ̀rẹ́ Olúwa. Ẹ ṣé o. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ
Wọ́n ní ọrẹ Olúwa ni òdòdó táwọn fẹ́ já o. Bó o ní ṣé ká pè wọlé?
Ẹ pè wọ́n,
ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ní báyìí kí ọkọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ́ máa wọlé bọ̀.
Oyin lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Oyin lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Oyin lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ.
Ẹwà! Ẹwà! Oyin lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ.
Ọkọ tí wọ́n àwọn títí wà.
Ẹ ṣé, ẹ ṣé, ó ti tó, ó ti tó, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé o, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé o? Ibo lẹ dé yìí?
Ah, family house.
Ṣé mo tó yẹ kẹ́ ṣe?
Ẹ ká kí àwọn àna wa.
Ẹ ń nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ó yá.
Ṣé fẹ́ pèsè fún wa ni?
Ó yá, tẹ́ bá rẹ́dí. Ọmọ ẹ, ó yá, dúró bí ọmọ ogun. Attention! Ó yá, àyà ń wájú. Ẹ rọjú. Ẹ rọjú. Ó yá, kó wálẹ̀. Ó yá, ẹ̀yìn.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ má wọlé tó ẹ dìde sẹ. Ṣé wàá òkè? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Ẹ dúró bẹ́ẹ̀ ṣe wà yẹn. Guys, ẹ wojú àwọn guys dáadáa. Mo wò ó. Ṣé ẹ dúró náà? Hold on. Ṣé ẹ wò mí dáadáa, ẹ wò mí tán? Ẹ mọ̀ mí rí àbẹ́ ẹ mọ̀ mí?
Èmi ò lójú ilé
Ẹ rí rí.
Wọ́n yà wọ́n sára ọkọ̀ àìdùn.
Ẹ ilé kọ̀ tí n bá fún yín ní 40 ìlà ojú yín àdì 16. Àwa ní insurance company tẹ̀ wá bá tẹ̀ sọ pé ẹni yìí ó ti kú. Lẹ́yìn wọ́n ọ́fíìsì wa tẹ̀fẹ́ fọ́ tẹlifíṣàn tàbí fún yín lówó. Òkú lẹ́lẹ́yìí o, kò ṣàlàyé o, àbákú dára fẹ́ ṣe wedding ni.
Èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yé.
Àjọṣe kékeré dàgbà ní kò.
Ẹ̀yin kọ́ lẹ wá ní insurance company jìbìtì tẹ́lẹ̀ ti kú. Ó yẹ bá mi pàbó mi wá.
Ẹ wo ẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa.
Ẹ wọ àwọn pípì wọ́n wá ní insurance company jìbìtì ni o.
A ti fi lé pọtí, a ti fọ̀nà òrùka, ẹ má bà gbogbo ojú èmi jẹ́.
Kú tó fi gbowó.
Èmi kọ́.
Ìwọ ni.
Ẹ jẹ́ kí n rí yín, ẹ jẹ́ kí n rí yín.
Àbúrò mi Lẹ́gbẹ̀ẹ́ mi bo. Ẹ padà báyìí.
Àwọn MC rẹ̀ ti ń bọ̀, àwọn kókó sẹ́rí ẹ̀kọ́, àwọn ìbẹ́jẹ̀ àwọn èèyàn kan lọ́mọ ẹ̀kọ́.
Ilé ọkọ̀ ẹ̀kọ́ lè àkúdàáyà òkú ló fẹ́fẹ́.
Ṣé bọ̀dá ẹ̀ ni?
Ẹ nà bọ̀dá mi nìyẹn.
Tó sọ pọ́n kù fún ẹ bàbá. Wọ́n ti fẹ́ da wedding wa jẹ́.
Àbúrò mi.
Wọ́n ti fẹ́ da wedding wa rú.
Wọ́n lè bá wedding wa jẹ́, ọkọ mi ní sùúrù wọn lè.
Gbẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
Bọ̀dá mi
Ẹ wọ ọkọ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìlọ́jọ́ mi bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa. Kí ṣe ṣe yìí kò. Òru ti mú mi, òru ti mú mi.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Ẹ má bèrè.
Àkúdàáyà ló wà lọ́wọ́. Ẹ má wọrí. Ṣé picture yẹn wà? O ní picture?
Ó wà ní mọ́tò.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, ẹ ní sùúrù o. Ẹ má bèrè ní ìjẹ fún mi, kí ló dé? Ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ọkọ mi ò ṣòkò o.
Èmi ti bàjẹ́ ọ̀rẹ́ dé o. Kọ́nà ṣàánú wa.
Ọlọ́run ò ní jẹ́ kémi Bá mi dì mú.
Kọ́sà tẹ̀ já máa lọ báyìí. Kọ́sà tẹ̀ já kú omi
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ náà.
Ẹ wá náà fẹ́ padà. Wò ó, màá fi àṣírí kan hàn ẹ́ sìn. Wò ó, wá wò, jẹ́ kí n fi hàn. Ta lélẹ́yìí?
Yé! Adigun rẹ̀ o! Adigun rẹ̀!
Mi mọ̀ pé wọ́n ya fọ́tò jọ náà.
Ẹ ya fọ́tò mi.
Wọ́n ní mi mọ̀.
Adigun ìwọ
Lájà Lájà, o tún kò wúbọ̀ mi mú.
Kó lè rí mi.
Kó lè rí mi bá wò.
Kó lè bá fẹ́ tì.
Wọ́n ní ká dijú ká ṣe bí ẹni kú, káwá wo ẹni tó fẹ́ràn ẹni. Lájà, o ti ro kúrò mi. Ṣé bó kú mi ṣe máa rí ni?
Adigun ìwọ Adigun ìwọ ni, ìwọ ni.
Kú mi ṣe máa rí. Òun létí òun ní mú.
Ṣé ẹ ráwọn pípù tẹ́ ń wò yìí? Wọ́n wá bá wa ní insurance company. Wọ́n láwọn fẹ́ ṣe insurance òkú. Wọ́n dẹ̀ ṣe insurance yẹn. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n sáré dé padà. Wọ́n ní ọkùnrin tó lòun ọkọ ìyàwó ẹ̀ ti kú. Àwa ní à ń sanwó bẹ́ẹ̀ yẹn yẹ kó ní bó ṣe rí. Bí yìí tó kọlà yìí, ó fẹ́ da gbogbo ọ́fíìsì wa rú, kórúkọ má bàjẹ́. Ǹtẹ́ ẹ̀ka fún èèyàn tó ti lu ọdún 10 la fún wọn ni wọ́n gbà. Ọ̀rọ̀ tá à ń sọ yóò ti pẹ́ rárá o.
Bẹ́ẹ̀ èmi ò sí mbẹ̀ gbogbo ìgbà yìí. Èmi ò sí.
Ẹ wọ ẹjọ́ Ọlọ́run ṣe tá a pọ̀ jù báyìí lọ. Ẹjọ́ ẹ jẹ́ ń sọ tòótọ́. Ṣé rí gbogbo tí wọ́n sọ òótọ́ ni? Ẹ mọ̀ ṣe ha, kò sí ohun tá ti jẹ àti mo lè sọ yẹn Nígbà tí ò sí kankan mọ́ tá a rówó, òun la fi dọ́gbọ́n gbà tá a sì.
Àti jẹ ni. Òun wá ẹ wo, òun ló sọ fún mi pé oògùn kan tó fún wa lọ́sibítù tá a fi sùn lọ fọ́jọ́ 3 Ká lò ké ṣe bẹ́ẹ̀.
ni mo lò fóun. Òun wá sùn.
Èmi ò mọ̀gbà tí gbogbo ẹ̀ jẹ́.
Báyìí sọ àwọn àjọ plan kọ́ lọ. Má máa sọ pé kí níjàre yẹ ká bẹ̀ wọ́n, ká mọ̀ bá ká jẹ́ wọ́n ká bẹ̀ wọ́n ni. Ṣé rí ńgbà táwa gbowó yẹn?
Owó yẹn náà wà náà gbogbo ẹ̀ tẹ́ bá ní kẹfọ́ ọlọ́pàá mú wa nísìn yóò padà tabara ilé tabara oko tó ló ti kàn yín náà. Owó náà la fi ṣèyàwó.
Àbúrò yín jẹ́ bẹ́ẹ̀.
Àbúrò yín náà jẹ́ bẹ́ẹ̀.
Owó àbúlà fi ṣàbúlà lójì.
Báwa ṣe ṣe pápá pátá gbowó lọ ibẹ̀ làbúrò yín náà rọ̀ sí wa. Gbogbo tá a fi ṣègbéyàwó òpó súnmọ́ ọ̀sẹ̀ 3 ọkàn sá ni
òun fẹ́ Mario,
òun fẹ́ Mario àti mú lọ lé mú lọ gbogbo ẹ̀ bó ti wà á gbé lólóṣó.
Olóṣó ni, olóṣó ni tẹ́lẹ̀, ṣùgbọ́n lóun ti ṣe.
Ó ti ṣe.
Èmi náà ẹ wo ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí amicably.
Ọkùnrin Ẹ jẹ́ jọ.
Uncle, ẹ jọ̀ọ́.
Ẹ yóò ká lórí ẹ̀ka bàbá ọmọ ojú kan lẹ́bẹ̀ẹ́ ọlọ́pàá dà lọ́dún bá wà lọ́sàn án. Ẹ wò ó ṣẹlẹ̀ ìbí ẹ calm down. Ṣe rí gbogbo ẹni tó kù tẹ máa ń wo insurance company bí ọ̀dẹ̀, ṣe rí táwọn eléyìí ṣe yìí, a máa fi wọ́n jófin. Ẹ jẹ́ kí n wá sọ àṣírí kan fún yín. Bọ́n ṣe mú yín sàmà mú yín dàgọ́ ọlọ́pàá. Láti àgọ́ ọlọ́pàá, ilé ẹjọ́ á dáhùn tó bá tọ́ àti tó yẹ.
Ọmọ tí ìyàwó mi.
Ẹ
Nítorí kí mo sọ pé o ò ṣiṣẹ́ mọ́, you now have the audacity to talk to me anyhow.
Láàrin èmi àti ẹ bá mi talẹ̀, ó ní kí n má ṣiṣẹ́ mọ́, owó wo ló gbé fún mi? For goodness sake,
Now listen to me, listen to me, listen to me. Are you screaming at me? Are you mad? Orí ẹ̀ dàrú ni. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó ń gbọ́. Who are you?
O ò gbọ́dọ̀ kọ ọkọ ẹ sílẹ̀ bó ti wù kó rí. Ìjọ tá a sìn yín lọ sílé ọkọ títí ikú yóò fi yà wá níwèé mímọ́ sọ.
Olabode John. So you know that it's a crime for a man to raise his hand against his woman.
Sure. I know.
Why then do you believe?
Because you are animal. You are not a human being. Ẹranko ni ẹ́.
Pastor John, ìjímèrè rẹ tó lóun ò ní sáfájá, ojú ajá báyìí ni ò tí tó.
Ṣé ẹ kí n gbọ́ràn ni? Àní kò ṣiṣẹ́ mọ́. She's my wife, she's not working again.
Ṣé mi ní kú báyìí? Ṣé mi ní kú báyìí? Ṣé mi ní kú báyìí?
You are good enough. You have money. You can take care of yourself and your son. Divorce this man and live a good life.
Kò sí tó lè máa ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀. Ẹ jẹ́ kó mọ Ọlọ́run. O ò lè wá síbí, o fẹ́ wá dálé mọ́ṣú. Níbo lọ ti rírọ ẹ̀?
Junior, Junior, ah! Junior, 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 Junior.
Kò yé ni John ti fẹ́ pa mí.
Kò lè pa ẹ́.
Ah, ó ti fẹ́ pa mí.
Àní kò lè pa ẹ́.
Mo ti ní BP.
Ọ̀ọ̀.
Lórí ẹni tá a bá ń bá rìn, a kì í fura sí. Ẹni tá a bá dẹ̀ ń fura sí, a kì í bá rìn.
My friends are around, they are dressing like this.
It's okay.
Keep quiet. Èmi kì í.
Ìwọ́n tí bàbá ṣe wọ́n ìyá máa jẹ mí. Ìyá jẹ mí. Ìwọ náà má sunkún. Má sunkún má sunkún. Àní kò má sunkún mọ́. Má sunkún mọ́.
Ìwọ ọ̀dàlẹ̀ gbà lóògùn yẹn. Are you supposed to use my vulnerability against me as a fodder for my mockery?
When the consequence of your action comes to play or comes to bear, ẹ gbà wípé ọdẹ fi ọ̀sẹ̀ tù.
I am sorry. I'm sorry. You're sorry.
Oh!
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe jẹ́ kó yé wa wípé ọkọ òun lórí aya, ó dẹ̀ sọ síwájú, ó ní ẹ̀yin aya, ẹ máa gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu.
A wife is a righteous woman, the one who should be held in high esteem and adored at all times.
Tèmi bá ríru obìnrin bẹ́ẹ̀ yẹn, èmi gan máa ṣọpẹ́ tèmi lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọ́? Sáyé tó wá fi ẹ̀jẹ̀ mi báyìí, mi ò wé wọ́ọ̀dì Ọlọ́run, ìyá yìí máa jẹ mí.
Kí ni mo fẹ́ ṣe? Bóyá àwọn ọlọ́kọ ni, bóyá èmi lọ́kọ ni, wàá mọ̀ ọdún lẹ́yìn tí mo bá tún dé ní alẹ́, màá tún continue pẹ̀lú ìyà tí mo fi ń jẹ yìí.
Wọ́n jẹ́ gbèsè ọ̀ Jésù Kristi, níbo lójú ẹ wà?
Òkìkí Premium TV.
Èmi àrẹ̀mọ olùfẹ́ náà rè akọ ẹran tí jẹ́wé gbégbé.
Ìbà tó délé ayé lónìí tó dá tiẹ̀ sórí òfurufú jágádó jágádó. Alámánìkà òkòkò màkà aláwọ̀fà yìí màkà alákà àgbàkà wà wọn òsè kàríkà wọn mi kẹsẹ̀ omi ọ̀ka onípàrẹ̀ ẹ̀kan bíbí lọ́jà ká.
Wọ́n ní bàbá ẹ̀ ṣàwọ̀.
Wọ́n náà ṣàwọ̀.
Bánjí òwúlò, Bánjí ìsọmọ gidi.
Kí ló ń wá lé mi láàrin òru?
Ntẹ́ náà wá dọ́dọ̀ mi lọ́sàn-án, mọ̀ wá wá lóru.
Ẹ ṣàlàyé is and objective.
Ṣé wà náà ògùn kẹ̀kẹ́ rí kọ́ léètì rí ni?
Èmi ti ṣe bí wèrè bíi tiẹ̀.
Ẹ máa ní láti yẹra fún ẹni ipò tó lè mú yín wà níwájú.
Ó ti emphasize lórí privacy.
Wáyé tí mi ò ní emphasize lórí ẹ̀ tó ń sọ fún mi wípé tí mi ò bá ṣọ́ ara mi kó lè la ẹ̀mí lọ.
Ká sáré títí ká lọ rí kásán mu, ká rìnrìn gbẹ̀rẹ̀ ká lọ rí kásán mu. Elédùà ló mọ̀ mẹ́ni tí ó fi dídùn ọ̀sán lé lọ́wọ́.
Ọ̀gbẹ̀rì tó bá bẹ́gùn lódò mi títí ń fọṣọ rẹ̀ yóò fẹ́ bọ́ jura.
Ṣé o gbàdúrà, ṣé o gbàwẹ̀?
Mo gbàdúrà, mi ò kàn gbàwẹ̀ ni.
Kí ni mo ṣe fún ìdílé yìí? Ìwọ wèrè olórí burúkú yìí. Àfi ọwọ́ fi wá mi ní Bánjí o.
Bàbá Bánjí, ọmọ sùn ní mí o, lọ́jọ́ tí wọ́n ti bí mi wọn ò nà mí rí.
Òtítì. Àlùtìtì. Ẹni mi kùkùté. Ààrẹ lómi.
Ọmọ tí wàá fọlọ́pàá mú bàbá mú sùn. Wọ́n ní wọ́n mọ̀ sí ikú, ṣé wọ́n fẹ́ sun òkú jẹ ni?
Ẹ̀yin náà jẹ́ kó lókun sí òkun.
Ẹyẹ àjẹ́ ń kí olókùnrùn parada. Ẹ wò mí, ẹ jẹ́ sọ fún yín. Tábà ti jẹ́ pé n tẹ́ fẹ́ rè.
Ewúrẹ́ dẹran alápàtà ọ̀ka, àgùntàn rìnrìn ẹran abàmì, ògbólógbò ẹranko dúdú tó bá jẹran babaláwo lóru ọ̀gànjọ́, ọ̀sán wọn túfọ̀ rẹ̀.
Ebi bí iná bá kú àfẹ́rú bojú làgbọ́, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rọ́pò, bálàdé ọba sílé ọmọ ajogún èbó.
Ó ṣíyàwó ó sọ fún mi.
Àfẹni tá a bá sọ fún.
Ẹ̀yin ń pètè ọ̀nà ẹjọ́ tẹ̀sẹ̀ kó mẹ́ ẹjọ́ tèmi amúsànfìsàn òkun kó irọ́ lẹ́pà.
Amúmi rí wípé ẹ wà ní ipò wájú, ipò wájú tí mo dẹ̀ ń sọ yìí, ó ní ewu fún ẹ̀mí yín.
Wọ́n ètò jẹ́ pé gbàtàn ṣe promote as branch manager ló fi ìpín ẹ̀ kò fiṣẹ́ sílẹ̀.
Kọ́ bá jọmọ́ leadership position kí n avoid it.
Ìtàkùn tó ní kiri ó má gòkè àlọ tòun tó yẹ lọ́nà.
Sọ́rí.
Èmi mọ sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ wípé kò careful níbi tó bá ti sọ pé kò dúró síwájú kéèyàn dúró sẹ́yìn ẹ̀.
Báyọ̀ lè mọ sáré kọ́ mọ́ bá a ṣàwájú èrò, àfìgbà tó ṣàwájú èrò wọn náà kú ẹ̀yìn rẹ̀.
Ṣé o rí ayé báyìí? Ṣé o rí ayé?
Gbogbo àwa àgbàlagbà á ti balẹ̀ jẹ́ kí gbogbo wa máa lọ, káwọn ọ̀dọ́ dé kí wọ́n túnlẹ̀ sí i.
Coming soon on Okiki Premium.
My name is Sidikatu the Cooker. I'm the cooker of the house. I cook rice, eba, semo, asaro, ekuru, ero. Sorry, my bad.
Big smoke pẹ̀lú tobacco. Tony, Tony, Tony Montana. Wacko, psycho. I want to
Y'all are gonna tell me that this Wacko Jacko over here is gonna cook the food I'm gonna eat?
Hey, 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 fọ́kòkò tí n bá fún ọ lẹ́bù.
My baby, I ain't no for cocoa.
Ẹ̀yin méjèèjì, ọkọ àtìyàwó, òṣì lẹ́ṣẹ̀.
Ṣebí ní gbogbo axis tẹwà yìí ẹ, my brother, this is the best apartment.
Really? By 11:30, 12 a.m. àtàwọn niggas mi. A máa wọlé.
Damn!
Oga wetin? I no dey wetin.
You beautiful Cinderella, come close to me. Let's talk.
E no be Cinderella, e be CD.
Ó lè ní nǹkan tọ́lọ́run fi ṣe o. Ó lè jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín pamọ́ torí ọjọ́ ìbí ni.
Ṣé ẹ máa ṣe church níbí ni?
Àwọn contract staff àbí?
Contract staff.
Please, I don't do it. I'm a responsible man, please.
No, hey, I would like to dey mad.
Hey, take it easy.
Bring the money out.
Take it easy.
You are surrounded by the police, so you need to cooperate.
Put your hands on your head right now.
Don't try to play smart or else you're gone.
Appendicitis tó ń ṣàbúrò yìí, ó ti rupture. We need more hands.
Wọ́n tó mú wá bá mi pé kí n train ẹ, mo align ẹ tó wá fi hàn alignment girlfriend mi. Ó fẹ́ ṣe orí burúkú ìwọ high ló lọ́ fi ṣùgbọ́n pé ó yá bó ṣe wà yẹn, mo lè torí ẹ̀ commit suicide.
Sí wàhálà ẹ̀ bọ́ lọ́run lè.
Nein, Baby, du hörst mir nicht zu. Mir gefällt es nicht, wenn du mir nicht zuhörst.
You speak in German again.
I'm sorry. You know I only speak German when I'm angry.
Ibo ló wà? Kí ló ń ṣe látẹ̀kan tó fi wá sí gate?
Àkànṣe àdúrà kan wáyé kí n ṣe ní wáyé kí n ka iná àtẹnà 1 million. Mo wá ka 500 mo wà nígbà kí n wá kanlẹ̀.
Àdúrà tó ń gbà lélẹ̀.
Don't
Step on me. Who is stepping on you? Please want this babe. I don't get time for all this rubbish. You look like an
Mo máa nù ẹ́ bí baby baby.
You look like an abandoned property.
Àkọ́yí clear.
Ọmọ ẹ̀yin lẹ máa ń fún bọ̀bọ̀ in chance o, torí ọtí olórí burúkú tó rà lẹ̀.
Coming soon on Okiki Premium TV.
Báwo ọba tí o bá fẹ́ kí wọ́n pa òun nìyẹn, ẹ ti fẹ́ ká lè yà ó. Bó ṣe wà yìí, ta bá ní pé ká lè dànù, Ọlọ́run má jẹ́ ká lè lékú lọ́wọ́. Òun ni mo ṣe a máa ṣe ní díẹ̀ díẹ̀, a kó bá wọn bí kò sì gbà tá a bá gbàdá.
And so it begins. An epic story of mankind, inspired by real events. Are you ready?
Oh, come on. Oh, sorry. Kí ló dùn?
Nítorí Ọlọ́run, ṣé mi ò fẹ́ wàhálà torí pé nínú ọgbà yìí, àyànfẹ́ gbogbo obìnrin ló jẹ́.
I only give my second chance to the person that spent my first chance.
Níbi tí ọ̀rọ̀ dé báyìí, tó bá jẹ́ pé bó ṣe sọ ọ̀rọ̀ yìí ló ṣe rí.
Nǹkan tí mo kàn sọ fún ọ̀rẹ́ mi nìyẹn ló bá tán. Ló bá gbàgbé náà, ẹni tí ò mọ nǹkan tí ò mọ nǹkan ló bá lọ síbẹ̀ tó wá síbẹ̀ tó fún àwọn
Mọ̀ pé final year ni mo wà yìí, and tí mo bá sort school fees nísìnyí to start with, wọn ní jẹ́ kí n ṣe exam. Carry over ni mò ń wò lọ́ọ̀kan yìí, bí o dẹ̀ tí lè.